Ọba aládé wúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára rẹ àti títóbi rẹ nínú ayé mi, èyí tó fi mú mi sùn, tó fi mú mi jí ní àtàfà, èyí tó fi mú mi rìn gbogbo àwọn ìrìn àjò mi nínú ògo, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀ àti ìtura. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtàgbára nínú ayé mi, èyí fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn nínú ayé mi, èyí fún ìṣelógo àjọlá rẹ nínú ayé mi. Ìjẹ́ pé ìwọ fún mú mi rin àwọn ìrìn àjò mi ní ayọ̀ àtàlàfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìtura, nínú ìdẹ̀ra. Ìjẹ́ pé ìwọ fi pa mí mọ́ nígbà tí èmi sùn, ìwọ fi dáàbò bò mí sojú oṣù ara mi sí kọ́mọ̀ sí mi lára. Èmi sùn pẹ̀lú agbára rẹ, èmi sì tún jí nípa agbára rẹ ní Olúwa. Ọmọ ṣé ológo jùlọ, ọmọ ṣé olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Kì í ṣe nípa ọgbà àti màtí bí kò ṣe pé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tó mẹ́mi rí gbà. Ó ṣe bàbá mi fún ìṣe òfin àtàánú rẹ tó wà tó dúró sí èyí tó mú kọ́ mọ fọ kọ́ mọ fara kọ́ mọ jẹ́ nígbà gbogbo ayé mi àìní fún rere fún ògo àti ológo rẹ. Ìbà rẹ ni mo ṣe bàbá, ìbà rẹ ni mo ṣe ọmọ, ìbà rẹ ni mo ṣe mímọ́ àjùlọ. Bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, ẹsẹ̀ 23 dé 37. Matthew orí 8, ẹsẹ̀ 23 dé 27. Nígbà tí ó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé. Sì wò, afẹ́fẹ́ ńlá dìde nínú òkun, tó bẹ́ẹ̀ tí ríru omi fi bo ọkọ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n òun sùn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá, wọ́n jí, wọ́n wí pé, Olúwa, gbà wá, àwa gbé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré? Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ṣùgbọ́n ẹnu ya àwọn ọkùnrin náà, wọ́n wí pé, irú èèyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tirẹ̀? Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: agbára tí ayé mi nílò láti mọ bí oyún rere tí mo ní, láti mọ mú ìran rere mi ṣẹ, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi lódidi. Agbára àti ìmísí àti ẹ̀mí mímọ́ èyí tí ayé mi nílò láti mọ bí gbogbo àwọn oyún rere èyí tí mo ní láti ọjọ́ pípẹ́ wá. Agbára àti ìmísí àti ẹ̀mí mímọ́ èyí tí ayé mi nílò láti mọ mú kí gbogbo àwọn ọ̀rẹ́ rere mi kó wá sí ìmúṣẹ, èyí tí ìfi ní jẹ́ àwọn afi àrà sínú kú. Ó Ọlọ́run ayérayé yọ̀ǹda rẹ̀ fún mi lódidi. Ìjẹ́wọ́ náà ọmọ ìpé onídìí agbára bí láti lè mú kí gbogbo oyún rere tó bí yẹn, tó oyún rere tó ní yẹn kó di bíbí fún ọ láì mú ìnira kankan dání. Ìjẹ́ mọ̀ pé onídìí agbára láì jẹ́ pé kí gbogbo àrà rere èyí tí ń bẹ nínú rẹ nì, ìran rere tó ní yẹn kó wá sí ìmúṣẹ. Ìjẹ́ mọ̀ pé onídìí agbára láti jẹ́ wípé kí ni nígbà tó bá bí oyún yẹn tán àti ìran rere yẹn tó bá wá sí ìmúṣẹ tán, láti lè jàǹfààní rẹ̀, láti lè gbádùn rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìfọ̀kànbalẹ̀. Ìjẹ́ pé kí ni àwọn ọmọ rẹ àti àwọn ọmọ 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 rẹ àti ọmọ jàǹfààní rẹ̀. Ìyẹn pé bí àwọn òbí rẹ̀ bá rí nǹkan fílẹ̀ gẹ́gẹ́ bí ogún, ìwọ ó rí àwọn kan gidi fílẹ̀ fún àwọn ọmọ titiẹ àti àwọn ọmọ ọmọ tiẹ̀ gẹ́gẹ́ bí ogún. Ìjẹ́ mọ̀ pé onídìí agbára fún àwọn yẹn? Gbọ́, kì í ṣe nípa pé mo máa rí sàbí mo lágbára, àbí mo lè fò, mo lè mo mọ̀yàn, àbí mo mọ̀wé. Rárá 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 tó. Má ṣe gbàgbé nínú àwọn yẹn wá tá a lò tá a sì kọjá lọ, iye mọ̀ èwo nínú rẹ̀ bẹ́ẹ̀ jẹ́ nínú méjì tó parí àti mẹ́ta tó parí, ó ní sókè ni ó ní kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ní Olúwa Ọlọ́run àwọn ogun wí. Wo tí ó bá sí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, kò lè ṣeé ṣe fún ènìyàn láti là, kò lè ṣeé ṣe fún ènìyàn láti ṣe rere, kò lè ṣeé ṣe fún ènìyàn láti mú kí ìran rere kó wá sí ìmúṣẹ, kò lè ṣeé ṣe fún ènìyàn láti bí gbogbo àwọn oyún rere tó ní ní ayọ̀ àtàlàáfíà. Tó ẹlòmíì bá tọ́, ẹlòmíì tún lè mú ìran rere wá sí ìmúṣẹ, ẹlòmíì lè bí ilé àtàlàáfíà gbogbo oyún rere tó ní, ṣùgbọ́n àti jàǹfààní rẹ̀ àti gbádùn rẹ̀ kò lè ṣeé ṣe fún un.
Èyí ló fà tó fi jẹ́ pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ní ìjákulẹ̀ ní àkókò tó bá jẹ́ pé kí ni tó bá débi wípé kí wọ́n mọ jẹun iṣẹ́ ìlàlà wọn tí wọ́n ṣe láti ọjọ́ pípẹ́ wá. Wọ́n ṣe wàhálà, wọ́n dààmú láti kó gbogbo nǹkan jọ, ṣùgbọ́n nígbà tó bá débi àti mọ jẹun báyìí, yóò bá di wẹ́lo, agbára kò ní sí àti lè jẹ́ nínú rẹ̀. Ẹlòmíì ó kú, ẹlòmíì nínú àìsàn ní ó ti máa jẹun. Àgàgà èyí tí tẹ̀ máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn jù fún àwọn ènìyàn, tẹ́lòmíì máa ń sunkún ẹkún àsun àtán tẹ̀pí títí dọjọ́ kú rẹ̀ yóò sì máa sunkún ni. Òun ni wípé kí ni kó dààmú, kó fòrò, kó forí fọ́gbẹ́, kó forí fọ́mí, kó forí ìmí mọ́lú omi ènìyàn àti ìtọ̀ gbogbo ẹ̀ títí oríṣiríṣi omi gan, àwọn ìgbẹ́ mi bẹ̀ gan tí ò tiẹ̀ ní mọ ìgbẹ́ tí ń ṣe, ìtọ̀ níbẹ̀ tí ò ní mọ ìtọ̀ ta ni tí ń ṣe, ṣé tèèyàn ni àbí tẹranko àbí tàǹjànú, títí àwọn tó rí wọn ti burú, tàwọn tó rí wọn ọ̀dà sí àwọn tó rí wọn pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé kí ni kí àwọn ọmọ kí wọ́n lè yàn, kí wọ́n lè yanjú, kóun náà lè jókòó jẹun ọmọ. Wípé nígbà táwọn òbí òun tí wọ́n náfààní àti jẹun ọwọ́ àbí tí wọ́n náfààní àti ṣe nǹkan fún kóun ṣe fún ọmọ rẹ̀, ó sì ṣe gbogbo, ó sì sa gbogbo pàtàgbàrà ọ̀làkàkà, kò síbi tí ò torí bọ̀ tán láti lè tọ́jú àwọn ọmọ rẹ̀ kó lè bá jẹun ọmọ. Ṣùgbọ́n nígbà tí àkókò àti jẹun ọmọ tó, àsàn nínú àsàn ló ti jẹun ọmọ. Nínú wípé kí wọ́n mọ̀ tí káàkiri, nínú wípé kò lè ṣe nǹkan kan mọ́, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀, nǹkan wo ni wọ́n mọ̀ ti sẹ̀ mọ́ tí oúnjẹ bọ̀ lẹ́nu. Ẹjọ́ yẹ kó ṣe kí ni, kó mọ̀ ju agbádá sókè, kó mọ̀ ju agbádá sọ́tún, kó mọ̀ gé fìlà gẹ́gẹ́. Ẹjọ́ yẹ pé kí ni, ọyọ kó mọ̀ wé gèlè, kí gèlè ẹ̀kọ́ dàbẹ̀ tí wọ́n ṣe kí ni, tí wọ́n ṣẹ̀ fẹ́ gbé níyàwó, kí apàtì báyìí kọ́ lọ́mọ kan oòrùn, kí apàtì báyìí kọ́ lọ́mọ kan òṣùpá, wípé òun jẹun ọmọ. Ṣòyọ́ wà jẹ́ tí wọ́n ṣe kí ni, tó sùn ká orí bẹ́ẹ̀dì, jẹ́ pé orí bẹ́ẹ̀dì tó sùn sí ní ti jẹun ọmọ. Yóò jẹ́ pé ó ń gbé sórí àga, orí àga tó ti tó wà ní ti jẹun ọmọ. Yóò wá jẹ́ pé kí ni, wọ́n mọ̀ fà káàkiri, kò lè dá kankan ṣe. Ẹ̀yìn táwọn tó ti retí wípé kí ni, àwọn ọmọ ra ilẹ̀ fóun, wọ́n kọ́lé fún wọn, gbé mọ́tò fóun, wọ́n ra ilé òun gan, inú ròdùn sílé yẹn, torí pé kí ni, kò sí àlàáfíà láti jàǹfààní ilé yẹn, nítorí pé kí ni, agbára àti jẹun ọmọ kò sí fún un. Ó gbàdúrà wípé kóun lè rí àwọn ọmọ tọ́jú, kí wọ́n lè rí yanjú. Àdúrà rẹ̀ sì gbé, ó sì rí wọn tọ́jú, ṣùgbọ́n agbára láti lè jèrè gbogbo làálàá lórí àwọn ọmọ kò ní, kò gbàdúrà fún. So èmi àti ẹ, a nídìí agbára, kì í ṣe láti ṣe rere, kì í ṣe láti níláárí, ṣùgbọ́n láti lè jàǹfààní gbogbo làálàá àti ìdààmú wa, láti lè mọ lékè nígbà tá a bá tún lékè ká má bàa lè wálẹ̀ mọ́. A nídìí agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alẹ́. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. Nígbà tí ó sì bọ́ sínú ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà ń tọ̀ ọ́ lọ, wọ́n jọ wọnú ọkọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé àárín omi, afẹ́fẹ́ líle kan dìde, ìjì bẹ̀rẹ̀, rúrú omi òkun ó wá bẹ̀rẹ̀ sí lágbára jù tẹ́lẹ̀ lọ. Pétérù àtàwọn yòókù rẹ̀ tí wọ́n jọ jẹ́ apẹja, tí wọ́n ti mọ̀ nípa omi, tí wọ́n ti mọ̀ nípa òkun, tí wọ́n ti mọ̀ nípa odò, wọ́n lo gbogbo agbára àti ọgbọ́n àti ìmọ̀ àtòyé wọn láì pé kí ni, kí àwọn lè rí ọkọ̀ yìí tì kúrò nínú ìjì àti afẹ́fẹ́ yẹn àti nínú rúrú omi yẹn débi tí wọ́n lọ. Wọn ò sí kí ni, wọn ò rí ọkọ̀ yẹn gbé kúrò lójú kan náà. Ọkọ̀ yẹn, ọkọ̀ ojú omi yẹn, wọn ò rí gbé kúrò láàrin kí n sọ pé ìgbésẹ̀ kan sí kejì pàápàá. Ojú kan náà lọkọ̀ yẹn wà, tẹ́ pé kí ni, wọ́n Bíbélì jẹ́ kó yé wọn pé ìjì àti rúrú omi yẹn lágbára débi pé gbogbo ọkọ̀ sì kún fún omi. Jésù sì ń bẹ nínú ọkọ̀ tí ń sùn. Ṣé táwọn tó pèsè ọkọ̀ mọ̀ pé ìjì ń fẹ́ gbọ́ oorun yẹn wọ̀ lára? Ṣé nígbà tómi tún kúnnú ọkọ̀, ṣé kò tó mọ̀ pé kí ni? Ṣùgbọ́n Jésù ṣe kí ni, ó dákẹ́, ó fọwọ́ lẹ́rọ̀, ó tún bọ́ ohun tiẹ̀ lọ, ó wò wọ́n ràn. Kí ni tí wọ́n ṣe? Àwọn onígbàgbọ́ kékeré. Amen.
Amen.
Àwọn náà tí wọ́n jẹ́ onígbàgbọ́ kékeré lóòótọ́, gẹ́gẹ́ bí Jésù ṣe wí, wọ́n tún lo gbogbo pàtàgbára wọn, ọgbọ́n àti ìmọ̀ àti wọn. Nítorí pé agbára tí wọ́n nílò wọn kò ní. Ẹ̀mí mímọ́ tí wọ́n nílò láti lè mọ ṣàkóso, láti lè mọ ṣàṣeyọrí, wọn kò sí kíni, wọn kò ní. Orí ọgbọ́n, ìmọ̀, òye tí wọ́n ní nípa yí pé kíni, ká mọ darí ọkọ̀ nínú omi láti lọ mọ pẹja yẹn, experience yẹn, òye yẹn ni wọ́n ń lò. Ṣùgbọ́n kò sí ọ̀kankan tó ṣiṣẹ́ nínú rẹ̀, nítorí pé kíni, afẹ́fẹ́ tí ń fẹ́ yẹn, ìjì tí ń fẹ́ yẹn, rúrú omi yẹn, ó ti ní ọwọ́ ejò nínú. Nígbà tí ó sú wọn, tí wọ́n lo gbogbo agbára àti ọgbọ́n àti ìmọ̀ wọn tán, tí wọ́n rí pé kò ràn kankan, ìgbà yẹn wọ́n sì tún lọ bá Jésù Kristi. Ìgbà tí wọ́n tún lọ bá Jésù Kristi, wọ́n jókòó kí wọ́n sọ pé, "Bàbá, kí ló yẹ ká ṣe? Kún wa fún agbára, ràn wá lọ́wọ́." Èyí tí wọ́n tún sọ fún Jésù ni pé, "Jésù, À ń ṣègbè lọ o, ó sì ń sùn. Gbà wá. Yẹn pé àwọn òṣìṣẹ́ àti kú. Ìgbà ni Jésù wá ṣẹ̀ dìde. Ó bá ìjì àti afẹ́fẹ́ wí nípa sọ wípé ẹ dákẹ́jẹ́, gbogbo ẹ̀sìn kìíní wọ́n dákẹ́jẹ́. Ẹ gbọ́ tí Bíbélì sọ, wọ́n ní lójú ẹsẹ̀ ìdákẹ́rọ́rọ́ sì wà. Nígbà tí ìdákẹ́rọ́rọ́ wà, kí ni Jésù sọ? Ó kọjú sí wọn. Ó ní kí ni ṣe yín, ẹ̀yin onígbàgbọ́ kéékèèké, tí ẹ fi sojo tó bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n fi sojo? Kí ló dé tí wọ́n fi bẹ̀rù? Nítorí pé kí ni? Wọn ò ní agbára tí ó yẹ, wọn ò ní ẹ̀mí mímọ́ tí ó yẹ. Tí wọ́n bá ní agbára tó tó àbí agbára tó yẹ láti kojú ogun, láti borí ogun, wọn kò ní sojo, wọn kò ní bẹ̀rù. Ìyẹn nìkan kọ́, wọ́n tún mọ àwọn ìgbésẹ̀ tó tọ́ àti àwọn ìgbésẹ̀ tó yẹ láti gbé. Wọn ò ní lo agbára ọgbọ́n àti màtòyé tara wọn. Wọ́n ti mọ̀ pé àní ìjì yìí àtafẹ́ tí ń fẹ́ yìí, ó ní ọwọ́ ìjò nínú. So kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé? Wọ́n mọ̀. Èmi àti ẹ lónìí, ohun tẹ́nì kọ̀ọ̀kan wá ń dojú kọ, ọ̀pọ̀lọpọ̀ wà tí èsì kíni, tí èsì ìdánwò láti tinú ògo, inú ògo kan bọ́ sínú ògo kan, ṣùgbọ́n ọwọ́ ayé ni níbẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n láìsí agbára àti ẹ̀mí mímọ́, ó lè mọ ìyàtọ̀ láàrin ìdánwò àti ẹgbẹ́ sí pé ìkà àwọn ènìyàn. Sọ tó bá sì mọ nǹkan àwọn ènìyàn, ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹnìkan ni egbónú ní dàlámù, ibà ní ló ń tọ́jú. Ọlọ́run ló ní kó jẹ́ ẹni tí mo ń gbọ́ràn. Nígbà tí mo ké fún ẹnìkan náà tó ké fún pé lọ hospital kí wọ́n bọ̀ yẹ ayé, kí wọ́n yẹ ayé rẹ wò, kí wọ́n yẹ ìfun àtẹ̀dọ̀ rẹ wò, kí ni kankan tí ń ṣe ọ́. Ìgbà wo lọ tọ́jú tó ń tọ́jú láàrin ọdún kan, ọdún kejì tí ò san, eléyìí kì í ṣe bà, ara tí ń rọ́ kì í ṣe kíni. Nígbà tó dé hospital, wọ́n ní kì í ṣe bà, wípé kíni, egbò inú ni. Bẹ́ẹ̀ náà ni ẹni tí kò ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti tayọ, láti ṣe rere. Ohun tí ó yẹ kó máa mójútó, yóò máa mójútó. Ẹni tó yẹ kó lọ máa ṣiṣẹ́ bíríkìlà, yóò lọ máa ṣiṣẹ́ káfíńtà. Sọ́jọ́ra wọn. Ẹni tó gba ìpè látọ̀dọ̀ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ tẹ́ pé kí ni títí ẹni láti máa lọ káàkiri, láti lọ máa ṣe ìrìn rere pẹ̀lú oyè tó ní, yálà Doctor Reverend, ìmọ̀ oyè tó tóbi jùlọ nínú àwọn oyè yẹn. Òye àsìkí ni yóò mọ̀ wọ́n àti jókòó lórí ìjọ. Ẹ̀yin tó yẹ kọ́ láti lọ máa dá ìjọ káàkiri sílẹ̀, dá ìjọ lẹ̀ káàkiri, òun náà mọ̀ wọ́n láti máa ṣe kíni, láti máa jẹ́ wòlíì, láti máa ríran. Wo, ṣé ìpè rẹ ìpè wòlíì ni? Ṣé ìpè rẹ ìpè ká jókòó lórí ìjọ ni? Ṣé ìpè rẹ, ṣé ìpè pé ká jáde ká mọ ṣe ìrere káàkiri ni? Ṣé ìpè rẹ ìpè ká mọ ṣe kíni, ká mọ dájọ́ lẹ̀ káàkiri ni? Wo, èyí tí ẹ bá ti ṣe tìrẹ tó bá lọ torí bọ̀, wàá jẹ palaba ìyà nínú rẹ̀, wàá tẹ́ bọ̀ ni. So láti mọ tẹ́ bọ̀, òun láti gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè láti lè mọ mójútó tó yẹ kí o mọ, láti lè mọ tó tọ́ àti tó yẹ láti ṣe, láti lè mọ ṣe wọ́n lọ́nà tó tọ́ àti láti lè mọ ṣe rere àti láti mọ ṣàṣeyọrí rẹ̀ nínú rẹ̀. Kọ̀ wá tán síbẹ̀. Nígbà tí Jésù bá ìjì àtafẹ́fẹ́ wí, ẹnu tó ń yà wọ́n pé, "Ah, irú èèyàn wo ni Jésù ṣe tí ìjì àtafẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀?" Pẹ̀lú bí wọ́n ṣe ń bá Jésù rí tó láti ọjọ́ yìí, sọ yẹ kẹ́nu tó máa yà wọ́n wípé Jésù bá ìjì àtafẹ́fẹ́ wí láì lo ohunkóhun kan, ìdákẹ́rọ́ sí wà? Nítorí pé kò sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ayé wọn. Ohun tí ọkọ jẹ́ ìyàlẹ́nu fún wọn, ó yà wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ. Ẹni tí ó bá ní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ lẹ́nu nínú, ìtọ́tọ́ ìtọ́ yẹ láti ṣe rere, gbọ́, àwọn wòlíì èké, àwọn ẹlẹ́tàn, wọ́n mọ̀ gbà ọ́ sọ́tún, wọ́n mọ̀ gbà ọ́ sótì. Nítorí wọ́n ti mọ̀ pé kí ni ìtọ́ yẹ kọ́ wá lọ́ ń wá, ìtọ́ yẹ kọ́ wá ò ní wá. Irú ẹ̀ ni àwọn tẹ́lẹ̀ pé wọ́n mọ̀ sá káàkiri ìran, ìran, ìran àti ìyanu àti miracle. Tágbára àti nẹ́ẹ̀mí mímọ́ bá wà nínú ayé rẹ, kò ní sí ohun kan tí ó jọ lójú nípa ohun tí ń jẹ́ ìran, nípa ohun tí ń jẹ́ miracle. Ṣùgbọ́n kí lọ́mọ wá? Ọmọ wá ìrànlọ́wọ́ àti òkè wá àti ojú rere Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run àti ìrànlọ́wọ́ Ọlọ́run, kì í ṣe ti ẹni àbí ìran lọ́mọ wá. Àìní agbára ẹ̀mí mímọ́ àti ìmísí Ọlọ́run àìnú ayé láti lè ṣe rere, láti lè ta, láti lè lékè ló fà tó jẹ́ pé kí ni Sátánì fi ń fi ìran fogun jẹ lómi.
Ẹ wà rí ọmọ sáré káàkiri tí wọ́n ti gbọ́ pé wọ́n ìránṣẹ́ kan báyìí tó gbóná yóò sá lọ síbẹ̀. Kí ni wá ń lọ wá ìyanu àti ìran àsọtẹ́lẹ̀ nípa ara rẹ̀. Dípò kí ni kó dìde, kó fọ́, kó lọ, kó wó ojú, kó gbójú sókè sí Ọlọ́run, kó kúnlẹ̀, kó sọ fún Olúwa pé èmi gbójú mi sórí òkè wọn ni, èmi ò rí ibi tí ìrànlọ́wọ́ ti lè wá fún bí kò sí ọ̀dọ̀ rẹ nìkan ṣoṣo Ọlọ́run, ìwọ nìkan lèmi gbójú mi sókè sí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, agbára láti borí ogun yìí dà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀mí láti ṣe rere dà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀mí láti tayọ̀ dà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀mí láti mọ gbilẹ̀ nínú ògo nínú ṣe rere dà, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Yóò àmọ́ wá àrán káàkiri. Ètò tó wá burú bẹ̀ ni pé ẹlòmíì yóò tún gbọ́ ìran, yóò rí àánú àti rẹ̀ fojú rere Ọlọ́run láti lè gbọ́ ìran. Dípò kó àmọ́ gbàdúrà láti mú kí bòde ìran yóò sì wá sí ìmúṣẹ, ohun tí ọmọ sì ni wípé kíni yóò tún mọ pòyì àwọn ilé àti àwọn yàrá kan bó sùn yàrá kan láti tún mọ wá ìran míì káàkiri wípé ìran yìí kò tí wá sí ìmúṣẹ, bó ni ó ti gbéréré, kí ló ti yẹ kó tẹbi ọjọ́ 3 wọ́n dá, tẹbi ọ̀sẹ̀ kan ni wọ́n dá, tẹbi oṣù kan ni wọ́n dá, tẹbi ọdún kan ni wọ́n dá. Gbọ́, nínú oṣù kan ni wọ́n dá, ọdún kan ni wọ́n dá, tọ́hún bá káàkiri ẹ̀hún ibẹ̀ lọ jẹrà sí tó fi kú. Ó kù ọ jẹrà lórí rìn láàyè láti kú. Nítorí pé kíni, bọ́ bá tiẹ̀ gbọ́ ọ̀ràn, ohun tó yẹ kó ṣe ni pé kíni, béèrè fún agbára àti náà mọ́ láti mú ìran yẹn wá sí ìmúṣẹ. Ìwọ tẹ́bí wọ́n lọ tí wọ́n sọ fún ni, àwọn kan bẹ́ẹ̀ wọ́n sọ fún wọn, àwọn gangan wọ́n ríran yẹn fúnra wọn. Ṣùgbọ́n nítorí pé wọn ò lè gbàdúrà, wọn ò béèrè fún agbára àti lẹ́mìí wọn, ìran yẹn wá sí ìmúṣẹ. Tẹ̀bí wòlíì kan lọ bá Èlíṣà ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tó tún jẹ gbèsè tí wọ́n tún fẹ́, tí wọ́n tún lọ kó nígbà tó kú tán, àti aya àtàwọn àtọmọ rẹ̀ ni wọ́n fẹ́ kó wọn lẹ́rú. Kó rí pé ìyàwó fẹnu tí a kó rí pé ìyàwó fi gbèsè nu tọ́lọ bá Èlíṣà sọ fún pé níbo wọ́n fẹ́ kó òun lẹ́rú àtọmọ nítorí pé ọkọ òun jẹ gbèsè. Bó ló ṣe jẹ́ tí odidi ìwòlíì ìránṣẹ́ lọ́ọ́ fi jẹ gbèsè? Nítorí pé kíni, kò béèrè fún agbára. Ẹni tó yẹ kó wọn mọ pèsè fún, wọn á tún lọ yáwó lọ́dọ̀ débi pé kò àtún rówó yẹn san, wọn á débi pé wọn á tún kọ́ ọmọ rẹ̀ àti ìyàwó lẹ́rú nígbà tó kú tán. Òun gangan wọn bá kó òun gan lẹ́rú nígbà tó wà láyé gan, nítorí pé kò rí gbèsè san. Ọ̀rọ̀ ìpè kọ́ wípé mo gbà pé kọ́ àbí ìgbà pé kọ́ lélẹ́yìí. Kò sí ẹni tó wà láyé tí ò ní ìdágbára Ọlọ́run, ìdẹ́mi mọ́ Ọlọ́run aláyé láti ṣe kíni, àní láti ṣe rere, láti rógolo, láti tayọ. Nígbà tó bá tún ṣe rere, tó bá tún rógo yẹn lò tán, láti lè jàǹfààní rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀mí gígùn. Gbọ́, tó bá gba agbára àti ní ẹ̀mí mímọ́ lẹ́yìn tó yẹ táyé rẹ nínú láti mọ gbé láti mọ ṣe rere, kì yóò so ohun kan tí yóò bọ̀ lẹ́rù. Kò sí irú ìjì náà tó lè dìde, kò sí irú ogun náà tó lè dìde, ọkàn rẹ ó balẹ̀. Nítorí pé kíni, ẹni tó fi ṣe agbára tó ń gbé nínú rẹ ó ju ẹni tó ń gbé nínú ayé lọ. Ọgbọ́n tó lórí ẹ sọ ni, gbogbo agbára láyé àti lọ́run, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́, kò sí lọ́wọ́ mi, kò sí lọ́wọ́ oníṣègùn, kò sí lọ́wọ́ adáhunṣe, kò sí lọ́wọ́ wòlíì, kò sí lọ́wọ́ pásítọ̀, kò sí lọ́wọ́, kò sí lọ́wọ́ ìmáàmù, kò sí lọ́wọ́ dàdání, kò sí níbi kankan. Ọ̀dọ̀ Jésù nìkan ni gbogbo agbára ọ̀run àtayé wà. So èyí ó fi ọlọ́kàn balẹ̀ nítorí pé ó sọ pé mọ́ bẹ̀rù, èmi wà pẹ̀lú rẹ̀, mọ́ fòyà, àní èmi wà pẹ̀lú rẹ̀, ojú kò ní tì ọ́, a kò ní dójú tì ọ́. Ṣùgbọ́n tí agbára àti ní ẹ̀mí mọ́ yọ bá sí fún ayé rẹ̀, ọmọ bẹ̀rù. Yàtọ̀ sí ìbẹ̀rù, àwọn nǹkan tí ọkọ̀ jọ lójú yóò mọ jọ lójú, yóò mọ jẹ́ àlọ́ fún gbà ayé bó lè ṣe lè ṣẹlẹ̀. Tí agbára àti ní ẹ̀mí máa bá bẹnu ayé rẹ̀, iye ọmọ ṣe wípé kí ni ènìyàn lohun tó ṣòro ṣe wà fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. So ohun tí ọmọ jáde lé rẹ̀ nígbà gbogbo náà ni wípé kí ni, ògo ni fún Olúwa lókè ọ̀run, ìṣe ni fún Olúwa lókè ọ̀run, títóbi ní Ọlọ́run ayérayé fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu rẹ̀ wọ̀nyí tó ṣe. Nítorí pé kí ni, gbogbo tí bá ṣe ọmọ mọ̀ pé alágbára lọ́lọ́run, kò sí ìjọ lójú kankan níbẹ̀. Ẹ̀rí yọkàn mọ̀ jẹ́ pé ẹ wo ohun tuntun ayọ̀ tó lọ ṣe nínú ayé mi. Tí a bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ ìtọ́ta ìtọ́ yẹ, ó rí ọmọ rí gbogbo àwọn tó jẹ́ ìdojúkọ rẹ ní nǹkan tí ò nítumọ̀ kankan. Nítorí pé kí ni, gbólóhùn kan lásán láti ẹnu Ọlọ́run ó tó láti mú wọn kúrò. Ṣùgbọ́n láìsí agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ, gbọ́ mi, ọgbọ́n orí rẹ lọ́kàn mọ́ lò lásán, ó sì máa fàkókò ṣòfò, ó sì máa fojú orí rẹ ṣòfò, gbogbo nǹkan sì máa bàjẹ́ sí síwájú àti síwájú sí. Ìtí Sátánì fi ń rí ọ̀pọ̀lọpọ̀ lẹ́pa nìyẹn, tí fi ń borí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn.
Wọ́n á mọ̀ sáré, "Ah, mo mọ lágbájá, mo mọ nàmọ́dù, tí wọ́n bá ṣe kíní, mo tiẹ̀ mọ àwọn kan, wọ́n mọ̀ sí lóṣù débi wípé kíní, tí wọ́n bá rí lágbájá, òun ó fún mi ní iye báyìí, tí wọ́n bá rí tàmọ̀dù, òun ó fún mi ní iye báyìí, tí wọ́n bá rí tàkàṣẹ́gbè, òun ó fún mi ní iye báyìí. Nígbà tí bá gba tọkàn, tí wọ́n gba tọwọ́ tó sí bá gba kíní, nígbà tí wọ́n bá kó wọn jọ, yóò di nǹkan báyìí tí wọ́n fẹ́ ṣe, yóò ṣe kíní, yóò di ṣíṣe. Sọ́jà rí títẹ ẹni tó tẹ̀ sí kíni tó sì tún láti pé kó wọ́n gbà, kó wọ́n fi ṣe nǹkan gidi tí ẹ̀tọ́ ẹnu mọ̀sán tẹ̀bí kò tẹ̀ tí lọ jẹ gbèsè. Àwọn tí wọ́n jẹ mọ́ gbà láti fi sòde, wọ́n á lọ sí kíni, wọ́n lọ yáwó káàkiri, wọ́n sọ pé àwọn fi sòde pé nígbà tí lágbájá bá dé, yóò fún àwọn ní kankan, lágbájá yóò sì bá yóò fún wọn. Nígbà tó bá jíjó òde yẹn, ẹni tó fún ọ lówó tó tóbi jù ní ogún pọ́n. Wọ́n á mọ̀ sunkún káàkiri, bóyá àwọn sì fẹ́ rówó táwọn fi ra màlúù, bóyá àwọn sì fẹ́ rówó táwọn fi ra adìẹ, bóyá àwọn sì fẹ́ rówó táwọn fi rẹ̀fọ́, bóyá àwọn sì fẹ́ rówó táwọn fi ra ta san dá padà fáláta. Onímọ̀lú ti dódà àwọn níta, aláṣọ, aláta àti onítòmátì wo wọ́n padà mú wọ gangan tí wọ́n fi sòde mìíràn. Nítorí pé kí ni ẹnìkan ọ̀rọ̀ wípé kọ́ mọ̀ sí ìṣirò lórí àpò alápò. Ṣé wọ́n lọ ṣiṣẹ́ sí wọn lápò ní tó ń ṣe ìṣirò lórí àpò tí wọn láti fi sòde? Dandan ni kò sòde kọfẹ́ lójú ni. Ṣùgbọ́n nígbà tí ò sí agbára àti ní ẹ̀mí mímọ́, ìṣirò tí ó yẹ kẹlòmí ò ṣe ní ṣe, yóò àlọ́ mọ dá gbèsè tí ó yẹ kó dá síra ẹ̀ lọ́rùn, yóò àmọ́ tira ìbọnú wàhálà tí wọ́n Sátánì ní ibẹ̀ nídìí rẹ̀, nítorí pé kí ni agbára àti ṣe rere kò sí fún. Mo gbà ládùúgbà pé àti ẹ̀yin àti èmi, agbára àti ní ẹ̀mí mímọ́ tí èmi àti ẹ nílò láti mọ borí ìṣòro, láti lè dẹ́kun àti mọ lu ọgbọ́n àti màtúrà láti mọ ṣe rere. Ìjẹ́ pé àní ọkàn wo fi mọ balẹ̀ nígbà gbogbo, ìjẹ́ àti mọ borí gbogbo ogun, ìjẹ́ àti mọ ṣe rere ní gbogbo ọ̀nà tí kò ṣe ohunkóhun tí ó lè dá wa dúró, tí ó lè dí wa lọ́wọ́. Ìtí ìrànlọ́wọ́ ló sì mọ dìde fún wa gẹ́gẹ́ bó ṣe dìde fún àwọn ọmọ yìí nínú láàrin omi òkun ni nípa bíbá ìjà tẹ́fẹ́ wí. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tẹ́ pé ìwọ tún gbé wọ̀ mí ní ọ̀tún, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé wọ̀ mí láti mọ borí gbogbo tí ń ṣe ìjì àti afẹ́fẹ́ líle èyí tó ń da ayé mi àbí tó lè máa sọ pé wọ́n da ayé mi láàmú. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún agbára àti ẹ̀mí rẹ tí wọ́n gbé wọ̀ mí, èyí fún agbára àti ẹ̀mí rẹ àní tí wọ́n tún wọ́n gbé wọ̀ mí ní ọ̀tún, àyè láti mọ borí gbogbo tí ń ṣe ìjì àti àwọn afẹ́fẹ́ líle àti irú àwọn omi o, èyí tó lè sọ pé òun fẹ́ bọ ayé mi mọ́lẹ̀, àbí òun fẹ́ fọ́ mi lágbo dànù, fẹ́ fọ́ mi lọ́kọ̀ dànù, àbí òun fẹ́ dà mí lágbo ná. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé. Ológo jọ mọ̀ sọ wípé o ṣé. Àtòbíjọ mọ̀ sọ wípé o ṣé. Ẹ̀yin bẹ́ẹ̀ wo ni mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ ní orúkọ Jésù Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fún ọba rí lórí ẹni pé mo sọ fún kẹ́ wọ́n mọ̀ wá lórí ìjókòó. Ok, ẹ jẹ́ kí n tó rán yín létí lẹ́ẹ̀kan sí i. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi láti mọ pọ̀ ní ipá àti agbára, láti mọ pọ̀ ní ẹ̀mí mímọ́ rẹ, láti mọ borí gbogbo tí ń ṣe ìṣòro àti ogun gbogbo, àti láti mọ ṣàṣeyọrí ayọ̀ ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní gbogbo ìyìn àti ọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi, àyè láti mọ sọ mi di alágbára nínú rẹ, àyè láti mọ mú ìdè ìmàtàgbára pọ̀ jò nínú ayé mi láìsí mẹ́ta rẹ. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àní èmi ó borí, èmi sì mọ borí gbogbo tí jẹ́ ogun Sátánì àtàríkà àti jẹ́ gbogbo gbogbo pátá, àní gbogbo tó lè mọ jẹ́ ìjì gbogbo pátá, ìjẹ́ pé kì yóò sí ogun àtagbára àti ìjì kankan àyè tí ó lè dojúkọ àbí borí mi mọ́sẹ̀. Bàbá ọmọ ṣé o, ìjẹ́ fún ọ ní gbogbo àwọn ogun àti ìjì gbogbo orí àjù mi sẹ́, àní bí nǹkan ṣeré, àní tí ò ní túmọ̀, tí ò ní tó ní lárí kankan. Olúwa, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, bàbá, mo sọ wípé ṣe, nítorí wípé àní ní ọ̀tun ní ọ̀tun ìwọ mọ ró mi ní agbára, ó sì mọ mú kí iná ẹ̀mí rẹ kó mọ jù nínú ayé mi láti mọ jẹ́ alágbára jùlọ nínú rẹ̀. Ìjẹ́ pé kì yóò sí ogun kan èyí tí ó tún lè dúró níwájú mi láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí láti mọ fi àkókò àti ọjọ́ orí mi ṣòfò mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ọ̀gá àbòyẹ ológun mọ̀ sọ wípé ṣe èmi àdéhùn bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ àti èmi ológun tó gba ọpẹ́ àti èmi ìtọ́ pé àní ní ọ̀tún ní ọ̀tún, àní ìwọ̀n rómi lágbára, ìwọ̀n sì rómi, ó sì mọ rómi lágbára ní ọ̀tún láti gbẹ já agbára nínú rẹ̀. Ìjẹ́ pé àyè kì yóò ṣe agbára kan mọ́, àyè kì yóò sogun kan àbí ègbò àbí ègbè kankan mọ́, èyí tí ó lè mọ fi àkókò mi ṣòfò àbí fojú orí mi ṣòfò mọ́, àyè tí ó lè mọ dàbí dúró àbí dímúlá àbí dímúlá láti mọ ṣe, láti mọ ìgbé, láti mọ bí àwọn eré tí mo ní, láti mọ mọ àwọn eré mi láti mọ ṣe. Ògo ní forúkọ rẹ bàbá ọbẹ̀ mi mímọ́, èyí ní forúkọ rẹ ayérayé mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títà ìlú mẹ́mọ́ yìí mọ̀ gbogbo ayé mọ̀ fún òkú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé, nítorí pé dídàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi àti gbogbo agbára rẹ nínú ayé mi, ìwọ tún sọ mí ní agbára ní ọ̀tun, ìwọ tún kún fún agbára ọ̀tun àti ẹ̀mí ọ̀tun láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ ṣe rere nínú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ gbilẹ̀, ìmọ̀ gbòòrò, ìmọ̀ tayọ, sì mọ lékè sáà ní gbogbo ọjọ́ ayé mi nínú ṣíṣe rere, nínú rògbòrò, nígbà bíbí oyún rere mi àgbà mímú gbogbo rere wá sí múṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Ọlọ́run Ọmọ, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mẹ́ta nínú ọ̀kan bàbá, mo sọ wípé ṣì gba ọpẹ́ àti ìyìn mi, ayé gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àìfún ìdàpọ̀ mímọ́ rẹ àìgbà iṣẹ́ mi, àìjẹ́ sọmi dára gbadúrà rẹ, ìjẹ́ pé wọ́n sọmi dára gbà àti ibi ọtún kọ́ mi kún fẹ́ ìmọ̀ rẹ ní ọ̀tún, àì láti mọ gbìn, láti mọ gbòòrò, láti mọ ta, láti mọ lékè sáré gbogbo ojú ayé mi nínú ògo tó ga jùlọ. Ìjẹ́ pé tí gbogbo apá tó fi àlẹ́ mi gbilẹ̀, èmi gbòòrò, èmi tayọ, èmi sì ń gbọ́ ìgbé tóbi ṣe, èmi sì ń dára gbà sí ní ọ̀tún nínú rẹ̀ ṣe nípa fífọ̀ nínú ògo, ànípa gbígbìlẹ̀ nínú ògo, ànípa ṣíṣe oríire ayọ̀. Ògo ní fún ògo yẹn títí ayé èmi ó sì mọ gbẹ̀rẹ̀, sì mọ gbòòrò, sì mọ ta ní mọ lékè sá pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn náà, àní pẹ̀lú gbogbo agbára wọn àtàlẹ́jì mẹ́ríkà wọlé Jésù Kristi. Òṣì Ọlọ́run ayé rẹ̀ bàbá mi gba ọpẹ́ àti òṣèlú gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ìyàn láti pẹ́ ní fún ọpẹ́ mímọ́ gba ọpẹ́ àti ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore ọ̀fẹ́ rẹ, bójú wolẹ̀ ayérayé, ṣàánú fún mi, sọ mi di mímọ́ pápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run ẹlẹ́dàá ayé mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run tó wọlé òdodo, ìwọ Ọlọ́run ẹni rere jùlọ, aláàánú olùrọ̀ fún níyàn jùlọ. Bàbá, ṣàánú fún mi, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àì ṣàánú fún mi, àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àì gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàsílẹ̀ mi náà, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa sọ mi di mímọ́. Àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni Ọlọ́run bójú rẹ látòrí tèmi máa ọ̀yá ṣàánú fún mi, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi náà, Olúwa sọ mi ti gbogbo agbára tó fi jọ lọ nínú àánú àti Olúwa sọ mi di mímọ́. Àdáríjì mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òun kan ló wá síbi lọ́kàn nísìn. Gbọ́, ìwọ ń béèrè fún ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn kan bẹ tí wọ́n ń ṣe ọ́ tí ìwọ kọ̀ láti dáríjì ní òtítọ́ àti ní òdodo. Má jẹ́ kí n tàn o, ọ̀ ń tanra rẹ ni o, ọ̀tàn ènìyàn. Ẹ o, wọ́n náà ṣe kí ni? Ọ̀ ń tan ara rẹ ni, ọ̀tàn ènìyàn. Má gbàgbé ọ̀rọ̀ tí Jésù sọ. Ó ní bẹ́yìn bá dáríjì àwọn onígbèsè yín, ìyẹn àwọn tí wọ́n ṣẹ̀ yín, bàbá yín tí ń bẹ lọ́run yóò dáríjì yín. Ṣùgbọ́n tẹ́ bá kọ̀ láti dáríjì àwọn tí wọ́n ṣẹ̀ yín, bàbá yín tí ń bẹ lọ́run kò ní dárí ẹ̀ṣẹ̀ tí yín náà jì yín o. So èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Èèmọ̀ bóyá èmi mo ní bẹ́ẹ̀ lómi lónìí ni, ṣùgbọ́n ìgbà tá à ń gbàdúrà lẹ́yìn wá sí mi lọ́kàn. Ò ń béèrè fún ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n ṣé ìwọ gangan àwọn ń dáríjì àwọn mìíràn tí wọ́n ṣẹ̀ ọ́ ní òtítọ́ àti ní òdodo? Kì í ṣe ní ẹnu o, àwọn mo dáríjì ọ́. No, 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 no. Ọ sọ jáde lẹ́nu pé ọ dáríjì, ṣùgbọ́n sí inú ọkàn rẹ ọ dáríjì? So tó bá jẹ́ pé ìwọ ni, ìwọ tó bá mọ̀ bọ́rọ̀ ìbáwí, lọ ṣàtúnṣe. Ọlọ́run ní ohun ògo tó ga tó tóbi jù tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tó fẹ́ ṣe inú ayé rẹ̀. So àìlè dáríjì yẹn ó lè jẹ́ ìdíwọ́ àti ìdènà pátápátá fún ògo rẹ àti ìṣerere rẹ.
Àti ìlàlúyọ rẹ. So lọ ṣàtúnṣe. Bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tó ń dáríjì ní òtítọ́ àti ní òdodo. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé wá ṣe fún mi. Ìyẹn nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, èyí tí í ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù, èyí tí kò sí òmíràn lẹ́yìn rẹ̀ mọ́, tó bà gbogbo májẹ̀mú gbà yìí. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀, kí n di mímọ́ pátápátá láì kù síbi kankan. Gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, àbí ìta sọpá tó lè mọ́ nǹkan, bàbá, gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ibi tá a kọ́ sí, àtòhun tá a kọ, àtọwọ́ tí kò, àtọwọ́ tá a fi kọ, àtẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí ń bẹ ní lọ́wọ́ ẹ̀, àtẹni tá à ń bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tó bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́, tí kò sí ìrúbọ mọ́ lẹ́yìn rẹ̀. Ọlọ́run, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ẹ̀ka ènìyàn ọ̀kọ̀ọ̀kan bó ti wù kó kéré tó, kò tún gbọdọ̀ ní ipá àtagbára kan lórí ayé mọ́, nítorí pé kí ni, ìwọ sá ti rà mí padà ní iye kan. So èmi kì í ṣe tayé, ohun gbogbo tí ń ṣe tèmi kò sì ní nǹkan ṣe pẹ̀lú tayé. Ìyẹn pé ohun kan kì í ṣe ayé kò gbọdọ̀ ní ipá àtagbára lórí ayé mọ́ láì àti láéláé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí inú ìwọ Ọlọ́run ò dùn sí, tí ò fògo fún ẹ, tí ì ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè? Ọ̀rọ̀ pé ó tẹ́ mi lọ́rùn kò tẹ́ mi lọ́rùn kọ́. Ọlọ́run, má wo bó ni ó ṣe dùn mí. Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, yá tí gbogbo tí gbogbo fà wọ́n tu kúrò nínú ayé mi. Àbí Olúwa, fọ́ wọn dànù kúrò nínú ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, kó má ṣe kú eruku kan débi pé yóò kù ẹyọ kan. Ṣùgbọ́n wá kọ́ mi fún agbára àti ìmọ̀ rẹ láti jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo àti orílẹ̀-èdè gbogbo, ibikíbi ó wù kí ni wà. Kò tán síbẹ̀, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀mọ́ lọ́wọ́. Òmíràn tó dàbí rẹ̀ ni pé kíni, iṣẹ́ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ìgbà, kí n mọ tẹ̀ ìdáláre, kí n mọ ìdáláre gbà. Ìwọ gan tìkára Ọlọ́run, ẹ̀yà mọ̀ dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Òmíràn tó dàbí rẹ̀ náà ni wípé kíni, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún tiwa agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo, jẹ́ kí n mọ rí gbà ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, níbi gbogbo ju tàtẹ̀yìnwá lọ. Kí ògo yóò sì máa jẹ́ tìrẹ nínú ayé mi. Ayé mi kó tó máa kún fún ìyanu ògo tó ga tó tóbi tí ò lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí ṣe ìrúbọ kan tí kò tún sí ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀, tó bá gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tí kò sí májẹ̀mú tuntun lè borí rẹ̀ mọ́ ni, èyí tí ṣe àní ìrìbọmi àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, àìrírò ẹgbẹ́ lórí Káfárì ni fún ìgbàlà aráyé ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá kébì di mímọ́ pátápátá. Àní orúkọ Jésù, akọ àti bí kí di mímọ́ pátápátá. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo, èyí tí Sátánì àríkè àwọn ìgbà ìbú àríkè àní gbogbo, èyí tá a kọ, èyí tá a ti àbí tá a tó ṣe wà ní mọ́ kọ ni, àyè gbogbo àpò kò di píparẹ́, àti ohun tá a kọ àti ibi tá a ń kọ sí, àtọwọ́ tí ó kọ, àtọwọ́ tá a fi kọ, àti tí ń bẹ lọ́wọ́, àti tí a bẹ lọ́wọ́, gbogbo ẹ̀ kó wọ́n di parẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìwọ́ ti rà mí padà ní iye kan sẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù àti ikú àti àjíǹde rẹ̀, èyí tí kò ṣe fúnra, tí kò jẹ́, tí kì í jẹ́ bàjẹ́, tí kò lábàwọ́n kankan. Ọlọ́run, mo ti kéde sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún inú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kan sí májẹ̀mú tó bá gbọ́ májẹ̀mú gbàjẹ́. Ọ̀yá láì àti láíláí pátápátá yẹ́nyẹ́, àní ọ̀kọ̀ọ̀kan ní àwọn iṣẹ́ mi sókò àwọn kan ní ègbó ìgbà tí májẹ̀mú gbogbo ẹ̀jẹ̀ gbogbo kò tó gbọdọ̀ ní pátápátá kankan mọ́ lórí ayé mi àti lórí ṣe tèmi. Ọ̀yá ní ìwé kébò tó àmọ́ tí àwọn sọ̀rọ̀ àti tó sàmọ́ kébò tó mọ̀ lẹ́kẹ̀bò ṣe rí àní gbogbo àwọn iṣẹ́ àti parí káwọn ìkẹlẹ̀ kó tó mọ̀ jẹ́ àtẹ̀pàtẹ̀gbẹ́ àtẹ̀lóló àti tó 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 fún àti wà lọ lórúkọ Jésù Kristi. Ọ̀yá èyí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run, ọ̀yá ṣe fún pápátá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní àkọ́túnṣe, nítorí pé àní ìwọ lọ́ba tó níbi tó sì mọ̀ bí tó ṣe dábẹ́, àní ìwọ ṣẹ̀ṣẹ̀ pa ayé kan tẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fọlọ́ tí wọ́n lòdùn sí ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan àìsẹ́ nípa tí pàtì kọ̀ọ̀kan, ọ̀yá fà tó kó lu ayé mi, ọ̀yá palẹ̀ mọ́ kó lu ayé mi, ọ̀yá rú wọn dáná dáná sun wọn tó wọn tó tó àní fọ́ dáná pátá kó lu ayé mi, akọ́mọ̀ sí kó eruku kan àdéhùn yóò kó ẹyọ kan sọ ayé mi kò di mímọ́ pátápátá fún ògo àti ìlógo ní gbogbo ọ̀nà. Olúwa má ṣe wọn bó ni ó ṣe dùn, bó ni ó ṣe ká mi látó, àní fà tó kó ti gbogbo kó lu ayé mi, ọ̀yá fọ́ wọn dáná pátá kó lu ayé, kó má ṣe kó eruku kan tó kéré jùlọ, ayé mi kò di mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ, àti wàá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àti fún ògo àti ìlógo rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ àti nínú gbogbo nínú ohunkóhun yòókù tí lè mọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ àti tó ìjọba kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ Mi lọ́wọ́ pẹ̀lú Olúwa àìsí ìrìbọn mi wẹ̀ mọ́ tó lè Jésù aṣèfìdí wa pàṣẹ ìjọ náà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àìjúdà àti ẹ̀wọ̀n àlọ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ọ̀yá àìwá tó mọ̀ dàbí láàrin àìkí mọ̀ nígbà láàrin àìkí tó mọ̀ dẹ̀ ìdá láàrin nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo níbi kí mi ó kọ òkèèrè jẹ́ lágbàáyé. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, àìsí ìrìbọn mi àti ìwẹ̀ mímọ́ tuntun fún mi ní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí rẹ̀ tí wọ́n agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá àní ìrìbọn mi àti ìwẹ̀ mímọ́ tó ní orúkọ Jésù aṣèfìdí wa tó fi jọ́ lọ́rùn rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ̀, ọ̀nà rere akítúmọ̀ nígbà gbó ṣe gbà lọ ní gbogbo náà, akítúmọ̀ nígbà bó ṣe gbà lọ tí wàá bá sọ̀rọ̀, akítúmọ̀ nígbà bó ṣe gbà lọ nípa àṣẹ tábà, akítúmọ̀ nígbà bó ṣe gbà lọ àyè kó tó àmọ̀ gbòkó tó mọ̀ ní tẹ̀síwájú bó ṣe ẹ̀rí àyè kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi àyè ògo kó tó mọ̀ pé bó ṣe lọ àyè kó tó mọ̀ pọ̀ ní ògo àtagbára bó ṣe pọ̀ ní ògo àtagbára lọ kógo yóò sì mọ̀ jẹ́ bó ṣe jẹ́ bàbá ìrere bàbá àti ìwé mọ̀ tó lè jẹ́ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà? Bàbá, túnbọ̀ tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dà nínú ayé mi. Èyí tó ń bẹ nínú ayé mi kò jò tó. Olúwa, túnbọ̀ tún iná Ẹ̀mí àti agbára dà nínú ayé mi. Kí mi tó wá mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí àti agbára rẹ̀ láti mọ jẹ gàba, láti mọ borí àti láti mọ ṣe gbogbo tí ṣe tàrí kéréke àti tánà tàrí kàjọ gbogbo gbá gbogbo pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá. Ìjọba pé àyè iná Ẹ̀mí àtàgbára ayé mi kò jò tó. Ọ̀yà tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sọ ayé mi ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Ọ̀yà tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sọ ayé mi ti gbogbo ọ̀rọ̀ tó fi jọ lọ́rùn. Ayérayé Ọlọ́run wa tóbi jùlọ o, ní orúkọ Jésù Kristi. Èyí iná Ẹ̀mí Mímọ́ àtàgbára ni mo béèrè fún. Olúwa, tún wọn dá sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Àìní òtí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àìkí tó wá jẹ́ alágbára ní ògbèjà agbára lọ. Àì láti bọ̀ borí, àì láti bọ̀ ṣọ̀kan, àì láti bọ̀ bá gbogbo ṣiṣẹ́ tata àti ìjọ gbogbo wa pátá, àì láti bọ̀ lẹ́kẹ̀ẹ́ gbogbo wa nígbà gbogbo. Olúwa, tún iná Ẹ̀mí àtàgbára ayé mi ṣe. Ẹ̀yà iná Ẹ̀mí àtàgbára gbogbo ya tún wọn dá sọ ayé mi. Tí gbogbo agbára tó fi jẹ́ tún iná Ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe. Ní orúkọ Jésù Kristi, tún iná Ẹ̀mí àtàgbára sọ ayé mi ju àṣìwá lọ. Àìní àkọ́tún iná Ẹ̀mí àtàgbára tó kó bọ̀ jù lẹ́yìn tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn. Àìní gbogbo jẹ́ kí iná Ẹ̀mí àtàgbára kó tó mọ̀ jù lẹ́yìn mi ju àti ojú ọ̀nà lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára rẹ àti iná Ẹ̀mí mímọ́ nínú ayé mi ò tó. Bàbá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Nínú rẹ, Ọlọ́run, ẹ̀yà àyíkó tó àmọ́ gbà mí ju bó ṣe gbà mí lọ nínú ṣíṣe rere, nínú rírògòlò, nínú títayọ, nípa bíbí oyún rere gbogbo tí mo ní àti rere gbọ́dọ̀ kò mọ̀ wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí ayé mi ò tó, Ọlọ́run ni mo ṣe ké o. Ó yá, túbọ̀ kún mi fún iná Ẹ̀mí Mímọ́, wàá túbọ̀ kún mi fún agbára, wàá túbọ̀ kún mi fún iná Ẹ̀mí Mímọ́, wàá túbọ̀ kún mi fún agbára rẹ àìníjú tàbí wá ní orúkọ Jésù Kristi. Bàbá, àìní gbígbó kébì ọ̀tá ọmọ gbòòrò, àìtẹ́ kébì ọ̀tá ọmọ tayọ, ilé kékeré ọ̀tá ọmọ jẹ́kẹsà, àìkébì tó mọ pọ̀ ní àṣẹ àtagbára rẹ, àì láti mọ bí ní ayọ̀ àtàlàfà gbogbo oyún rere mi, àì láti mọ mú gbogbo rẹ bá sùn ṣe ní àtàlàfíà, àìkébì ọmọ lẹ́kẹsà àìbá ṣàṣírò nípa bíbí àwọn oyún rere mi ní àtàlàfíà, àìbá ṣàṣírò nípa imú rere bá sùn ṣe ní àtàlàfíà, àì láti mọ lẹ́kẹsà ní gbogbo ọ̀nà mi. Bàbá, àìdẹ́ mi àtàgbà gbogbo àtúnwò dá sùn ayé mi, ẹ̀yà tún lẹ́mí àtàgbà sùn ayé mi, ìjọba àìní ayé mi lẹ́mí àtàgbà kò tó nǹkan. Bàbá, tún lẹ́mí àtàgbà ayé mi ṣe àìní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà tó tún lẹ́mí àtàgbà tó bẹ̀ jẹ́ pé àìní kò ní ṣe ká kò ní ṣe gbé sórí òṣùwọ̀n ṣe. Bàbá, tún lẹ́mí àtàgbà sùn ayé mi láti mọ̀ òtútù àgbà tàgbà tàṣẹ ìtẹ́ wọ́n kò lè ní òṣùwọ̀n ṣe àìbẹ́ẹ̀ ni kò ní ṣe ká. Bàbá, àìní tún lẹ́mí àtàgbà sùn ayé mi, ẹ̀yà gbogbo rere àìní rere bí akọ́bẹ̀ sí bí sí fúnra ìjọba ìrẹ́pọ̀ bẹ̀ sí àṣìṣe àìkú bá mọ̀ gbẹ̀ kí mọ̀ gbò kí mọ̀ ta nípa ṣíṣe rere nípa dàlùyọ nípa lẹ́kẹ̀sà nípa bá àṣẹ nípa àtiwá lọ. Bàbá, tún lẹ́mí àtàgbà ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àtàgbára inú ayé mi kò tó. Ọlọ́run, tún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi. Kó tó àmọ̀jù ní àmọye ìlọ́po èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí ò lóǹkà. Ìrànlọ́wọ́ tí gbogbo tí ayé mi nílò, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Ohun rere tí ayé mi nílò, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún wọn dá sínú ayé mi. Èyí náà mímọ́ nínú ayé mi, àríkòjò tó yá, tún iná ẹ̀mí àtàgbára sọ ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ẹ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìní agbára kí bẹ́ẹ̀ tó àmọ́ pọ̀ sí, àìní ẹ̀mí kí bẹ́ẹ̀ tó àmọ́ pọ̀ sí, àìní oríire táyé mi àkọ́bẹ̀ sí tóbi lọ́mọ, àìní ọ̀rọ̀ táyé mi àkọ́bẹ̀ sí kí bẹ́ẹ̀ sí rí wọn gbàṣẹ, àṣẹ táyé mi àkọ́bẹ̀ sí jẹ́ ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́. Èyí náà ẹ̀mí àtàgbára ni mo bèrè fún, yà tún wọn dá sọ ayé mi. Àìní ẹ̀mí àtàgbára ni mo bèrè fún, yà tún wọn dá sọ tí gbogbo tó fi yà tún ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Olú àìrí àpò sùn jágbá àìní gbogbo ọ̀rọ̀ táyé mi àkọ́bẹ̀ sí wọn bàbá yìí, àìní orí táyé mi àkọ́bẹ̀ sí mi lọ́wọ́ sẹ́, àìní àwọn orí táyé tó sọ mi àkọ́bẹ̀ sí mi lọ́wọ́ agbára ṣe. Olúwa tún ẹ̀mí àtàgbára sọ ayé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ètí ń bẹnu ayé mi òjò tó tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Nínú ṣíṣe rere ẹ̀yà kébè tó àmọ́ pọ̀ sí kí tó mọ gbélé sí. Títayọ kébè tó mọ tayọ sí. Àní rí ògòrò kébè tó àmọ́ ògòrò ìbò sí rí lọ. Lékè kébè tó àlékè ju bó sí lékè lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa, ìtorí pé iná ẹ̀mí àtàgbára ayé mi ò tí jò tó. Ẹ̀yà àpọ̀ tún iná ẹ̀mí àtàgbára ayé mi láti mọ̀ jò ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn ológun tí mo ti lò bọ̀ lọ, tí ò sí tí ò ní lókà, tí ò ní ìwà, tí ò lẹ́gbẹ́, tí ò ní sí gbé tó sùn wọn pẹ̀lú. Bàbá, àìní orúkọ gbígbòòrò àkíyèsí àmọ́ gbòòrò, àìsí àyọ kébé àtàmọ́ tayọ, àìṣeré kébé àtàmọ́ ṣeré, lékè kébé àtàmọ́ lékè, àìjíjẹ́ kébé àtàmọ́ tí ó rí ju àtiwá lọ nípa agbára àti àṣẹ rẹ, èyí tí kò lẹ́gbẹ́ tó dodo wọn, àìláì mú ìdá ìṣòro kan dá nínú àyà tó bá tẹ̀mí gógó. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́. Ìyá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Ìyá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ni mo fi wá tó wọn dá sọ ètò wa bá tó fi jọ lọ. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ni mo fi wá tó wọn dá sọ ètò wa bá tó fi jọ lọ. Èyí nẹ́ẹ̀mí àtàgbàdà ni mo fi wá tó wọn dá sọ ètò wa bá tó fi jọ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ àpáta ayérayé, tẹ́nikẹ́ni bá kọlù á fọ́ tútú. Ìwọ àpáta ayérayé, ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù á lọ́lùlù. Mo fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Nínú rẹ, ó yá kí n di àpáta àti gbòòrò, èyí tí ń kọlù, èyí tí ń lọ̀lùlù, ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi á fọ́ tútú. Ìwọ ni iná ajónirun tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ lọ, tí sì ń jó gbogbo àwọn ọ̀tá run. Nínú rẹ, sọ mí di iná àti àrá nínú rẹ láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo sí Sátánì àtàrí kérékéré àti kórajọ gbogbo Sátánì àti ibi gbogbo ègún ìpà àti májẹ̀mú náà gbogbo pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àpáta ayérayé, ìwọ ni àní ẹgbẹ́ ìkẹ́ tó bá kọlù afọ́tò ẹ tí wọ́n bá sì kọlù àlọ́lọ́lọ́. Àní iná àti àjọyọ̀ tí ṣáájú gbogbo àwọn àyànfẹ́ rẹ lọ, àìtí ṣe gbogbo àwọn ọ̀tá rọ. Ìwọ Ọlọ́run alààyè ni èyí tí mo ṣe kó iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ dà. Olúwa, nínú ayé mi kò tó ẹ̀yà wá pọ̀ tán náà ẹ̀mí àtàgbára nínú ayé mi sẹ́. Èyí dẹ́ ẹ̀mí àtàgbára ni mo bè fún àtòjọ ní orúkọ wá pọ̀ tán náà ẹ̀mí àtàgbára ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú rẹ̀, ẹ̀yà pàtó kébà jẹ́ àpáta ayérayé nínú rẹ̀, àìláti mọ kọlù, àìláti mọ lòlòló, àìláti mọ fọ́ tuntun, àìní orúkọ yẹ kí ọkọ̀ bẹ̀ àkọ́mọ fọ́ tuntun àìní aṣọ kankan, àìní rẹ̀ kébè tó wá di iná àtẹ̀rájọ lórun, àìláti mọ tóoru tóoru tóoru, àìgbó sẹ́tẹ̀dà tàbí kiri àjọ gbogbo àìgún ìpàtì májẹ̀mú rẹ̀ gbogbo. Bàbá, tó nẹ́ẹ̀mí mi má àtàgbàdà aṣọ ayé mi sẹ́. Ẹ̀yà nínú rẹ̀ tó nẹ́ẹ̀mí àtàgbàdà rẹ̀, ẹ̀yà sọ mi dára gbára nínú rẹ̀, àìtó nẹ́ẹ̀mí àtàgbàdà aṣọ ayé mi sẹ́, àìsọ mi dára gbára nínú rẹ̀, àìní rẹ̀ kébè tí àpáta ti gbòòrò iná àtàjọ lórun láti mọ kọlù, àìláti mọ lòlòló, àìtútù gbogbo àwọn oníwò tí mo ti ń lò bọ̀ lọ́sẹ̀, àìyá sọ mi di iná àtàgbàdà gbòòrò nínú rẹ̀ sẹ́, àìláti mọ kọ láti mọ lòlòló, ìdẹ́gbẹ́ èyíkéyìí tó bá kọlù báyìí pé kó wọ́n sèmi àmọ́ fọ́ tún láì ní aṣọ kankan. Bàbá, tó nẹ́ẹ̀mí àtàgbàdà aṣọ ayé mi, èyí nẹ́ẹ̀mí àtàgbàdà gbogbo àtúnwọ̀n dá sọ ètò bàbá tó fi jọ ní orúkọ Jésù nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, tó ń nẹ́mìí mímọ́ àtàgbára rẹ̀ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Tẹ̀bí wo ni ẹ̀rù tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tí sì ń bo gbogbo jìnnìjìnnì mọ́lẹ̀. Ọlẹ́rù títí òkun rí ọ, ó ṣe kíni, ó pín yà sí méjì. Jọ́dánì ó padà sẹ́yìn láti fún àwọn àyànfẹ́ rẹ lọ́nà kún lórí ibi kọjá. Odi Jẹ́ríkò wó lulẹ̀ láì fọwọ́ kàn ibi tó jẹ́ ẹ̀rù dé àti jìnnìjìnnì dé. Ọlọ́run, nínú rẹ sọ mí di ẹ̀rù ńlá.
Àti jìnnìjìnnì ńlá tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ fún gbogbo àwọn ẹni bí àwọn ká ẹni àwọn èèyàn búburú gbogbo. Èdè mo ṣe kí o tún ní ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po láti lè jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n fún gbogbo àwọn ẹni gbogbo àwọn ká ènìyàn tó bẹ́ẹ̀ débi pé kí ni àní kì yóò sí ẹni àbí ohun kan èyí tó tún lè jẹ́ ìyọlá àbí ìnira fún mi. Èyí tó bá dán wò, àtàntàn ni yóò tán, yóò tán tán. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti dẹ́mi bẹ́ẹ̀ ni mo béèrè fún. Bàbá, tó ń ẹ̀mí mímọ́ àtagbára sunu ayé mi sẹ́ àìní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn àìní tí gbogbo àwọn olóhùn tí mo ti ń lò kó yá bọ̀ Olúwa, àìtún ẹ̀mí mímọ́ àtagbára sunu ayé mi sẹ́ àìtí gbogbo agbára tó fi tó pé ìwọ lọ́lọ́run ẹ̀rù àìtó gbogbo tí sẹ̀ gbogbo mi àìní jìnnìjìnnì àìtó gbogbo tí sẹ̀ jìnnìjìnnì mọ́lẹ̀ àìní ọjọ́ ẹ̀rù tó tí àìní òkú pé àníwájú rẹ̀ àìjọ́ ìdàgbé padà sẹ́yìn bẹ́ẹ̀ ni àìní àwọn òkè ńlá wó lulẹ̀ pẹ́ẹ́rẹ́ àìní bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ́ kò wó lulẹ̀ láì fọwọ́ kàn sẹ́ bàbá àìní orúkọ Jésù Kristi ọ̀yà nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àìní sọ mi di jìnnìjìnnì ńlá èyí gbogbo tí ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi àìní fún gbogbo àwọn ẹni àwọn kàyà àwọn èèyàn búburú ni Ọlọ́run ayé tó ń ẹ̀mí mi màtàgbára sọ ayé mi ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ sẹ́ èyí gbogbo tí ṣẹ̀rù àti jìnnì gbogbo mi àìní tí gbogbo tí ṣẹ̀rù gbogbo èyí jẹ́ pé àìní kì yóò ṣe òun kan àbí ẹnìkan abẹ́gbára kan èyí tó lè bẹ jẹ́ ìyọrọ àbí àbí dojú kọ láti nira èké ìtọ́ka dọ̀wọ́ tán àní àdọ̀tán ìjọba tán bàbá tó lẹ́yìn màtàgbára sọ ayé mi ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀ àìsọ mi jìnnìjìnnì nínú rẹ̀ pátá èyí gbogbo tí ṣẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi àti gbogbo agbára tó fi jọrọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi Ọlọ́run ju ìwòye àti ìfojúsùn mi lọ. Iná ẹ̀mí mímọ́ àtagbára nínú ayé mi, mo nílò rẹ ní gbogbo ọ̀nà. Mo sì fẹ́ kọ́mọ jù ní ọ̀tun pẹ̀lú agbára tó ga jùlọ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní ọ̀tun ju tàtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà. Bàbá, ẹ̀yà ògo mi kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Gbogbo tó lè máa pẹ̀lú ní ìdè àbí ìdíwọ́ àbí ìdènà àtakò pé kí àwọn ògo yẹn àbí ire yẹn kó má ṣe tẹ̀lé ọ, kí má ṣe rí wọn bá, kí má ṣe rí wọn lónìí, kó má gbiná dànù báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà Ọlọ́run àìní orúkọ Jésù àpò ọ̀rọ̀ mi ní agbára àti ẹ̀mọ́ rẹ̀ àìní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi òjò tó àpò tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára àánú ayé mi sẹ́ ẹ̀yà kó tó àmọ̀jò ní àmọ́ ìlọ́po gbogbo àwọn olóhùn tí mo ti lọ́mọ tí mo dà kọ́ wọ́n sẹ́ nínú ẹ̀ ní orúkọ Jésù kí wọ́n tó ajára agbára náà jùlọ nínú rẹ̀ àìkí wọ́n mọ jára agbára náà ju mo jára agbára lọ àìkí wọ́n tó pọ̀ ní pàtàkì agbára mo ṣe pọ̀ lọ bàbá ilé mẹ́rin láì kó tó àmọ̀jò mo ṣe jọ lọ ẹ̀yà gbogbo tí ṣe ògo mi àìgbó tí ṣe ẹ̀tọ́ mi àìgbó tí ṣe pípẹ́ àti ìrẹ́wà gbogbo àkọ́bẹ̀rẹ̀ tí kò tí gbà pátá tẹ̀lé tẹ̀lé àìkọ́tẹ̀mí lọ́pàá tẹ̀lé tẹ̀lé àìlẹ́ ìmúra kọ̀ọ̀kan dání Olúwa àìnínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí wà àti àtìrànlọ́wọ́ rẹ àìgbogbo àìnírọ̀rùn rẹ àìrẹ́ kó dìgbà pátá àìkóṣùpẹ̀ tí lò fún nínú ẹ̀mí gígùn nínú ìtura àtàlàfíà àti ìfọkànbalẹ̀ rẹ pẹ̀lú agbára àti àṣọ rẹ bàbá àìtún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ èyí lẹ́ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ tún wọn dá sọ ayé mi ayé rẹ ayé ẹ̀yà gbogbo tó lè bọ́ jẹ́ ìdíwọ́ ìdènà àtakò àbí ìnira yìí pé àìkí àwọn ògùn ẹ̀kọ́ bẹ̀ sẹ̀mí lọ́wọ́ àbí kí bẹ́ẹ̀ sẹ̀rí wọn pátá àìkí bẹ́ẹ̀ sẹ̀rí wọn lóye nínú àyọ̀ tó bá jẹ̀bi gbogbo ẹ̀yà kò gbiná dànù báyìí ní orúkọ Jésù ẹ̀yà tún lẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi agbára àkọ́tún lẹ́ẹ̀mí àtàgbára àkọ́tún mo béèrè fún ẹ̀yà tún wọn dá sínú ayé mi ní àwọn ìlọ́po ẹ̀yà àrí gbogbo tí sọ̀rọ̀ kọ́ mi àgbò tí sẹ̀ tọ́ mi àgbò tí gbogbo sí mi pátápátá àìkó tí bá fún mi pátápátá àìkó sí mi kankan àìtẹ̀lé wọn kó tí bá fún pátápátá àìkó sí mi tí fún nínú ayọ̀ àlàáfíà tí gbogbo àti àti dira rẹ gbogbo apá tó fi jọ́ lọ́rùn náà àì gbogbo agbára ìṣẹ́ba gbogbo tí gbà ní ìdí àti àìnira láti mọ́ lè rí gbà àti mọ́ ti lè rí ọ̀rọ̀ àìtó inú ayọ̀ àti fàjẹ̀ gbogbo ẹ̀yà kó gbiná dàbà ní orúkọ Jésù, ẹ̀yà kó gbiná dàbà ní orúkọ Jésù, ẹ̀yà kó gbiná dàbà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, rántí ìlérí àti májẹ̀mú àti ọ̀rọ̀ rẹ wípé ìbùkún ni fún mi nígbà tí mo bá wọ, nígbà tí mo bá jáde, ìbùkún ni fún mi lóko lódò níbi gbogbo, ìbùkún ni fún mi nílùú. Oní gbogbo ìdáwọ́lé mi yóò mọ yọrí sí rere ni, òní èmi yóò mọ lékè sáà ni, èmi kì yóò dẹni ilẹ̀. Rántí gbogbo àwọn ìlérí ayọ̀, ìlérí ògo yìí pé kí ni ìwọ bùkún mi tó bẹ́ẹ̀ tí kò sí láti gba gbogbo orílẹ̀-èdè yóò sì mọ pè mí ní alábùkún fún, orúkọ rẹ wọ́n sì mọ fi pè mí. Rántí gbogbo ìlérí àti májẹ̀mú yìí Ọlọ́run. Ọ̀yá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà kò tó nínú ayé mi ni mo sì ń kì. Ọlọ́run tó bá tó ìní béèrè ṣùgbọ́n tó pé kò tó ni mo ti ń béèrè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, wá tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà sínú ayé mi. Ọ̀yá gbogbo ìlérí àti májẹ̀mú kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi ṣe. Gbogbo ìlérí ayọ̀ tí wọ́n ti fẹ́ mi kó bẹ̀rẹ̀ sí wá sí pé ìwọ dá mi tògótògó ni, kó bẹ̀rẹ̀ sí wá sí ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tó bẹ̀ jáì kò ní sí láti gbà. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di kíkó fún báyìí.
Ní gbogbo ọ̀nà àbàkóso bó ti wù kó rí, ògo tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi kó bẹ̀rẹ̀ sí di lò fún mi. Oore tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi kó bẹ̀rẹ̀ sí di ṣe fún mi báyìí. Àṣẹ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi nínú báyìí. Ìgbéga tẹ́nikẹ́ni ò rí nínú ìran mi fún èmi kó bẹ̀rẹ̀ sí di gbígbé àgbà kẹ́mi kí n bẹ̀rẹ̀ sí rí àwọn ìgbéga yẹn gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àtàgbára inú ayé mi ò tó. Àìní kò ṣe kí bàbá tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po. Àìkọjá àìní ìfojúsùn àti ìrètí mi lọ. Àìkọjá gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò bọ́ tá a bá ṣe gbogbo ẹ̀ papọ̀. Àìní àmọye ìlọ́po. Ìjẹ́ pé kò lè ṣe wọ̀n, àìní kò lè ṣe ká bàbá tó iná Ẹ̀mí Mímọ́ àtàgbára sínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Iná Ẹ̀mí àtàgbára àti gbogbo ìfẹ́ àtún wọn dá sínú ayé mi láti mọ̀ jù pẹ̀lú agbára, pẹ̀lú àṣẹ tó ga tó lògùn tó tóbi tó lè gbé tó lójú wọn kọjá àwòye mi lọ. Olúwa, gbogbo ìlérí ayọ̀ rẹ ni àdìpọ̀ ìbùkún ni fún mi nígbà tí mo bá wọ, nígbà tí mo bá jáde lóko lódò nínú àwọn ènìyàn gbogbo, nínú ìlú àti ní gbòdò mi gbogbo. Olúwa, àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi. Àìní kọ́ọ̀rẹ́ àìlọ́pọ̀lọpọ̀ àkébẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí tó bẹ́ẹ̀ jẹ́ kò sí láti gbà yìí tó gbọ́pọ̀ ìbùkún fún ògo láti wọ́n tí Olúwa àti gbígbà sí rere rẹ̀. Olúwa, àìkí bẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀rẹ́ ayọ̀ àìlérí àti báyìí bẹ̀rẹ̀ kó wá sí mi ṣe lẹ́yìn mi. Àìtó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́ ìlérí ayọ̀ ní ògo lè mímọ́ ẹ̀kọ́ wá sí mi ṣe ayé mi. Èyí tó sọ pé àìwọ̀ dábì togotogo ni àìlékè lè mọ̀ lékè sá, àìtọ́ lè mọ̀ tàṣà, àìríbò lè mọ̀ borí, àìríwọ̀ bàtí bàbá ti di ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo yà sọ́tún yóò sí àti mo sọ̀rọ̀ lọ bàbá àìlẹ́mí mímọ́ àtàgbára tó ń daṣọ ayé mi. Ẹ̀yà gbogbo ìlérí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé mi. Ìbùkún ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí àìní kọ́ọ̀rẹ́ àìlọ́pọ̀lọpọ̀ ìtọ́pọ̀pọ̀ ògo ìgbéga àti orí nígbà gbogbo ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí kó fún mi tó bẹ̀ jẹ́ pé àìkò iṣẹ́ àti gbà ògo tẹ́lẹ̀kẹ́ lórí òde rẹ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí tó fún mi báyìí. Oore tẹ́lẹ̀kẹ́ lórí sínú ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fún mi. Ìgbéga tẹ́lẹ̀kẹ́ lórí nínú ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ni àìní títà tẹ́lẹ̀kẹ́ lórí nínú ẹ̀kọ́ kébì sí tayọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní orúkọ Jésù Kristi. Àìní ìrànlọ́wọ́ tọ́ka tó jọ tẹ́lẹ̀kẹ́ lórí báyìí lórí báyìí kébì sí wọn báyìí ilẹ̀kùn olówó akóṣùmọ́ bàtà àìní àìlẹ̀kùn owó kóṣùmọ́ bàtà àìkú àmọ̀tún lóko gbóná gbogbo bá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Gbogbo lè rí àìtí mẹ́jẹ̀ kọ́ bẹ̀ sí yọ kọ́ bẹ̀ sí kó àkọ́ bẹ̀ sí wá sí mi sọ̀rọ̀ ayé mi. Àìní dáwọ́ ìgbò kọ́ bẹ̀ sí oríṣiríṣi àìtọ́ bẹ̀ débi pé àmọ́yé gba àwọn ènìyàn àìlọ́dọ̀ àwọn ọmọye gba àwọn ènìyàn sẹ́ àìwọ́n mọ̀ jàǹfààní náà ayé tí wọ́n sì máa gba ipa rere ògo ògo yóò sì máa jẹ́ tiwọn lọ́wọ́ orí ọpọ́ ni ó sì máa kọ́ sí wọn gbogbo agbára wọn. Olúwa tó dẹ́gbà àtàgbàdà sọ ayé mi sẹ́ ẹ̀yà tó dẹ́gbà àtàgbàdà kìbẹ̀rẹ̀ sí ní kóòrè àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Agbára rẹ àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun. Ọlọ́run, gbogbo ọjọ́ ayé mi kí n di ohun àríṣà fún àwọn ẹni bí àwọn ẹnì kọ̀ọ̀kan, àwọn ènìyàn. Gbogbo ọjọ́ ayé mi kí n di kò ṣe fọwọ́ kàn, kò ṣe yọ lẹ́nu, kò ṣe ní lára, kò ṣe dádúró, kò ṣe dí lọ́wọ́ láti mọ bí àwọn oyún rere, láti mọ mú rere wá sí mi ṣe, àti láti mọ ṣe rere, láti mọ rógòlò. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, agbára rẹ dà, iná Ẹ̀mí Mímọ́ rẹ dà, àṣẹ àti májẹ̀mú rẹ dà, ọ àrí ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ yóò wá fi dì mí ní àmúre agbára rẹ ní ọ̀tun, yá fi dì mí ní àmúre agbára rẹ ní ọ̀tun, yá túbọ̀ fi dì mí ní àmúre agbára rẹ ní orúkọ Jésù, yá fi dì mí ní àmúre agbára rẹ. Olúwa, ní gbogbo ọjọ́ ayé mi, àríjú òwe àti mọ́sísọ mi lọ, yá àríkì tó wọn àríṣẹ́ pátápátá àti fún gbogbo àwọn kan ènìyàn, àríkì tó wọn àríṣẹ́ pátápátá fún gbogbo àwọn ẹni bí àwọn ẹni òkùnkùn, àwọn èèyàn gbogbo, àwọn oníṣẹ́ pátápátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní agbára rẹ, àṣẹ rẹ àti májẹ̀mú rẹ náà, àní ilé Ẹ̀mí Mímọ́ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun ní àti wọn lọ sí àìdúró rẹ, àìkí wá di ẹni àkìyọ lẹ́nu, àkìnínára, àkìgbógun ti, àkìdúró, àkìdúró, àkìtàkù, àkìfà àkókò rẹ ṣòfò mọ́ láì àti láì ní orúkọ Jésù Kristi. Àì láti mọ ṣe, láti mọ gbìlẹ̀, láti mọ rógò, láti mọ tayọ, àì láti mọ gba ire ayọ̀ lọ́gbogbo lọ́dọ̀ gbogbo, àì láti ọ̀dọ̀ rẹ wá sẹ̀, àì ní orúkọ Jésù, àì kí jẹ Jésù, àìkí jẹ́ àkìjẹ́ lọ́nà bàbá, àìtó àìní agbára àti ní Ẹ̀mí Mímọ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù àti àṣẹ ọ̀rọ̀ rẹ sẹ̀, ẹ̀yà àìní àpapọ̀ yà fi dì mí ní àmúre agbára rẹ, yà fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọ̀nà, ẹ̀yà títà kébì kí mọ tayọ, lékè kí mọ lékè, àìgbòrò kí mọ gbòòrò, ṣe kébì kí mọ ṣe, ilẹ̀kùn gbogbo ẹ̀rọ akọ̀bọ̀ sí fúláì múni àkọ́dá ni kógo yóò sì mọ jẹ́ ti ní gbogbo ọ̀nà, ògo yóò sì mọ jẹ́ ti pápátá, ẹ̀yà dì mí ní àmúre agbára àti àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, Ire rẹ ni mò ń fẹ́. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Agbára tó tó agbára, àṣẹ tó tó àṣẹ, iná ẹ̀mí mímọ́ tó tó iná ẹ̀mí mímọ́, èyí tí ayé mi nílò. Ìjẹ́ pé ayọ̀ àti àlàáfíà, ìdúródédé, ìfọ̀kànbalẹ̀, gbogbo oyún rere mi fi mọ bí wọn. Nínú ẹ̀mí gígùn, nínú àlàáfíà, yìí sì mọ gbádùn wọn, yìí sì mọ jàǹfààní wọn. Gbogbo rere mi yóò mọ wá sí ìmúṣẹ nínú ayọ̀ àtẹ̀mí gígùn àti ìtura àti ìdẹ̀ra rẹ. Àní èmi ó sì mọ jàǹfààní wọn, tí èmi ó sì mọ rí wọn lò. Olúwa, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Agbára tó tó agbára, iná ẹ̀mí mímọ́ tó tó iná ẹ̀mí mímọ́, èyí tí ayé mi nílò lójijì, Olúwa gbé sínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára tó tó agbára, àìrí tó tayọ tó ga tó lè bọ́ tó lójú wọn, àyí tí ayé mi nílò, iná ẹ̀mí mímọ́ àti agbára àti aṣọ ìṣe, àyí tó tó agbára tó tó iná ẹ̀mí àti agbára ṣe, èyí tó tóbi tó ga jù, àyí tí ayé mi nílò ṣe, lórúkọ Jésù, ayọ̀ dára fún mi, àyí láti mọ bí gbogbo àwọn oyún rere mi ní ayọ̀ tàlàfíà, àyí tí agbára tó tó agbára àti ìmọ̀ tó tó ìṣe ìmọ̀ṣẹ́, èyí tí ayé mi nílò, àyí lójijì, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi, Olúwa gbé wọ̀ mí lójijì, súre sọ̀rọ̀ àtagbára sọ ayé mi, àyí kí iná ẹ̀mí àtagbára ayé òjijì, àyí kó wọnú ayé mi wá, àyí gbogbo oyún rere mi àkọ́bẹ̀sì bíbí ní àtàlàfíà, àyí rere gbogbo àkọ́bẹ̀sì wá sí ní àtàlàfíà, àyí nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí wá sí tú àti rẹ̀, àyí kí mọ̀ sẹ́fà kí mọ̀ jàfẹ́ kí sì mọ̀ gbádùn ẹsẹ̀ bàbá, àyí tó sọ àṣẹ àsọ̀rọ̀ àṣẹ àtagbára sọ ayé mi, ní asúre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sọ ayé mi, àyà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sọ ayé mi, àyí agbára tó tó agbára, iná ẹ̀mí mímọ́ tó ga tó tayọ jùlọ, àyí àṣẹ àtagbára tó yọjọ, àyí orúkọ Jésù rẹ̀, àyí tí ayé mi lórí, àyí àkógbó ẹ̀gbin rẹ̀ sọ ayé mi, àyí lójijì àkóbọ̀ ọdún ayé mi wá, lórí àkóbọ̀ ọdún ayé mi wá, àyí lórúkọ ayé mi, àyí gbogbo oyún rere mi àkọ́bẹ̀sì bíbí fún ní àtàlàfíà, gbogbo rere mi àkọ́bẹ̀sì wá sí mi ní àtàlàfíà, àyí nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí wá sí tura, àyí kí mo sì mọ̀ jàǹfààní rẹ̀, àyí kí mo sì mọ̀ jàǹfààní rẹ̀, gbogbo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Bàbá tó súre sọ ayé mi, ní àsọ̀rọ̀ àtàgbára sọ ayé mi, súre sọ ayé mi, sọ̀rọ̀ àtàgbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé o, àwọn ọmọ ẹ̀yìn, nítorí pé agbára kò sí, wọ́n ń sa gbogbo ipá àtagbára wọn láti mú kí àwọn bọ́ lọ́wọ́ ìjì àti rúru omi, ṣùgbọ́n wọn ò rí ṣe. Dípò kí wọ́n tún lọ bá Jésù Kristi wípé, olùkọ́ni àbí bàbá, kí ni ká ṣe? Ràn wá lọ́wọ́, kún wa fún agbára, àbí kọ́ wa. Kí ni tí wọ́n tún ṣe? Wọ́n tún pariwo pé àwọn gbé. Jésù, yé sùn mọ́, gbà wá. Wọ́n náà wò kan. Ó tún wá bá ìjì wí, ìdákẹ́rọ́ tún dé. Wọ́n tún ní irú èèyàn wo tún lélẹ̀? Nítorí pé kí ni? Agbára tí ayé wọn nílò kò sí kí ni, kò sí. Wọ́n wà pẹ̀lú olùgbàlà nínú ọkọ̀, ọkàn wọn ò sì tún balẹ̀. Wọ́n wà pẹ̀lú aláṣepé nínú ọkọ̀, wọn kò tún lè borí ìjì àti rúru omi. Nítorí pé kí ni? Agbára kò sí. Wọ́n wà pẹ̀lú ẹgbẹ́ tí pé aláṣepé nínú ọkọ̀, ó tún bá ìjì àtafẹ́fẹ́ wí, wọ́n tún béèrè pé irú èèyàn wo tún lélẹ̀. Àtijọ́ tí wọ́n tún bá rìn, wọ́n tún béèrè pé irú èèyàn wo tún lélẹ̀ tí ìjì àtafẹ́fẹ́ ń gbọ́ tirẹ̀. Nítorí pé kí ni? Kò sí agbára nínú ayé wọn. Wo, tí ó bá sí iná ẹ̀mí mímọ́ àtagbára tó tó fún ọ láti ṣe rere, láti gba ire, láti gbogbo rẹ, láti mọ bí àwọn oyún rere tó ní, láti mọ mú àwọn rere wá sí ìmúṣẹ, láti mọ rí wọn lò nínú ayọ̀ àtàlàáfíà àtẹ̀mí gígùn. Ojoojúmọ́ ló mọ sáré tí ó yẹ kó sá káàkiri, èrè tí ó yẹ kó rìn ló mọ rìn, wàhálà tí ó yẹ kó ṣe ló mọ. Ọmọ pé Àìsáyà sọ wípé kí ni? Ìwọ má ṣe bẹ̀rù, ìwọ má ṣe dààmú, a kò ní dójú tì ọ́, a kò ní, ojú ò ní tì ọ́, òde ẹ̀gàn ó di parí. Gbọ́ mi, ọ̀rọ̀ yìí kò lè ṣẹ. Lóòótọ́, èmi mo ní, ìwọ ló ní, ṣùgbọ́n láìsí agbára àti iná ẹ̀mí mímọ́, ìbẹ̀rù ó máa wà lójoojúmọ́, ìfòrúru ọkàn máa wà lójoojúmọ́, ìnira ayé máa wà lójoojúmọ́. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ṣe. Agbára tí ayé mi nílò, iná ẹ̀mí mímọ́ tí ayé mi nílò lójijì, kó tó kójú òṣùwọ̀n. Àní láti mọ bọ́, láti bọ́ pápátá lọ́wọ́ bó ti ṣe, àní ìdààmú àti ìfòòró, láti mọ lékè àti láti mọ gba ire gbogbo, láti mọ tayọ, láti mọ ṣàṣeyọrí, láti mọ bí àwọn oyún rere mi, láti mọ gbogbo rere wá sí ìmúṣẹ, jẹ́ pé nínú ayọ̀ àti àlàáfíà àtẹ̀mí gígùn, èmi ó sì mọ rí wọn lò. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, àìsúre sínú ayé mi, àìsọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, àìsọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ọ̀nà èyí tí ayé mi nílò ni àyè láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, láti mọ lékèsà àìrírí ògo, àyè láti mọ bí gbogbo àwọn oyún rere mi ni, àyè láti mọ mú gbogbo rere wá sí ìmúṣẹ nínú ayọ̀ àtàbà ìtẹ̀mí kó àti tura àti rírá, láti mọ orí wọn, láti mọ jàǹfààní wọn. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lójijì, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lójijì, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Olúwa àìtó súre sínú ayé mi, àìsọ̀rọ̀ agbára sínú ayé mi, àìsúre sínú ayé mi, àìsọ̀rọ̀ agbára sínú ayé mi. Agbára tí ayé mi nílò ni èyí dẹ́ mọ́ tí ayé mi nílò lórúkọ Jésù lójijì, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, ó yá yọ̀ǹda fún mi lójijì. Àì gbogbo oyún rere mi, àì kọ́ bẹ̀ sí mi fún mi láì múra àkàndá ni, àì gbogbo rere mi kọ́ bẹ̀ sí láti mú sẹ́mi ní àyọ̀tà fẹ́ àmúra ni, àì gbogbo kẹ́bẹ̀ mọ gbòòrò nínú ṣíṣe rere, àì nínú ògòrò nípa títa yọ, àì láti mọ gbilẹ̀, láti mọ ṣàṣeyọrí, láti mọ lékèsà, àì ní pé àì láì múra àkàndá ní orúkọ Jésù rẹ̀ nínú ayọ̀ àyàfẹ́ tèmi gógó, àì kí mo sì mọ jàǹfààní wọn, àì kí mo sì mọ gbìyànjú bàbá ṣe bàbá sọ̀rọ̀ àṣàgbàsọ ayé mi, ẹ̀yà súrò sínú ayé mi, àìní gbogbo agbára tí ẹ̀mọ́ tí ayé mi nínú rẹ̀, àì láti mọ ṣàṣeyọrí, láti mọ bí orí, láti mú rẹ̀ wá, láti mú ayọ̀ àtẹ̀fẹ́ tèmi gógó àti ọ̀yà kó wá gbogbo ayé mi, ẹ̀yà kó wọnú ayé mi, kó bà lè mi, kó wọnú ayé mi wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọgbọ́n tó lórí ẹ sọ ni, ó ní rán agbára Olúwa, rán agbára Olúwa, rán agbára Olúwa, kí ó sì bámtísì wa. Ẹgbẹ́ láìsí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run àgbà ayé ènìyàn, àṣeyọrí kò sí. Ẹni tó ti ṣàṣeyọrí tó ń bẹ lókè, láìsí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé rẹ̀, yóò padà já wálẹ̀. Tèpè kọ́, òótọ́ ọ̀rọ̀ ni. Jẹ́ kí n sọ kíní kan fún ọ. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ. Àwọn tó rí tẹ́ pé kíni tí wọ́n lọ gba nǹkan lọ́wọ́ Sátánì láti lè dolówó, láti lè doni, láti dọlọ́lá, kí ló fà tó fi jẹ́ pé kíni oṣooṣù àbí ọdọọdún àbí oṣù mẹ́ta mẹ́ta ni wọ́n lọ tún wọ́n lọ ṣe ìrúbọ tuntun? Bí wọn ò ṣe, agbára tí wọ́n fún wọn lákòókò yẹn yóò padà kú, wọ́n padà já wálẹ̀ náà ni. Títí wọ́n sì fẹ́ wọ́n kọ̀, wọ́n padà já wálẹ̀ nítorí pé Sátánì gangan tó gbé nǹkan fún wọn tó ní kí wọ́n mọ̀ ṣe, òun náà fúnra rẹ̀ ni ó tún padà ra wọn níyè níjọ́ kẹsẹ̀ pé nítorí yẹ kí wọ́n ṣe wọn ò ní ṣe. Àwọn kó gbé nǹkan yẹn pamọ́ tẹ́ pé nítorí àkókò tó yẹ kí wọ́n ṣe yẹn, wọn ò ní rí nǹkan yẹn láti lè ṣe, yóò wá tún di gbèsè mìíràn sí wọn lọ́rùn. Ṣùgbọ́n sórí Ọlọ́run, òun ò rí bẹ́ẹ̀ tiẹ̀. Èyí tó yẹ kó béèrè fún ire àti àṣẹ Ọlọ́run rẹ̀ láti gba agbára tó tó agbára àti ẹ̀mí mímọ́ tó tó ẹ̀mí mímọ́ láti lè mọ gbáre, láti lè mọ ṣeré, láti mọ lékè, láti mọ gàṣí lójoojúmọ́. Òkè tí ọ wà, òkè tí mo wà, kí n mọ́ bàṣẹ wálẹ̀. Tọ́lọ́run bá fún ọ ní agbára yẹn, kò ní gbà padà lọ́wọ́ rẹ̀ àyàfi tí wọ́n gangan bá sọnù. Tọ́lọ́run bá fún ọ ní agbára àti àṣẹ, ẹni tí ó gbà lọ́wọ́ rẹ̀ kò sí àyàfi tí wọ́n gangan bá yọ̀ǹda rẹ̀ fẹ́lòmíràn nìkan yà kó láti gbà lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, sọ̀rọ̀ sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, agbára tí ayé mi nílò, ìdá ìmọ̀ tí ayé mi nílò sẹ́, àyè láti mọ bí gbogbo àwọn oyún rere tí mo ní, láti mọ gbogbo rẹ̀ wá sí mo ṣe, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tayọ nínú ògo àìníjú wo àti fojúsùn mi lọ. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi ní òjijì. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sọ mi, àìkí àwọn agbára wọ̀nyí kó wọnú ayé mi lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti ìdá ìmọ̀ rẹ̀ mo béèrè fún. Bàbá, àsúre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àìní agbára àti ìdá ìmọ̀ tí ayé mi nílò ni, ìdá ẹ̀mí mímọ́ tí ayé mi nílò ni, àìní òjijì ni, àìní láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ tayọ nínú ògo, láti mọ bí gbogbo àwọn oyún rẹ̀ mi nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí wà tuntun ra, àìní láti mọ gbogbo rẹ̀ wá sí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, agbára tí mo yà àdìpọ̀ wá yọ̀ǹda rẹ̀ fún mi, àìsúre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, agbára wá yọ̀ǹda rẹ̀ fún mi lójijì. Olúwa, àìní láti mọ bí gbogbo àwọn oyún rẹ̀ mi ní àtàlàfíà, àìní láti mọ gbogbo rẹ̀ wá sí mo ṣe ní àtàlàfíà, àìní láti mọ lékè, láti mọ gbòòrò ní gbogbo ọ̀nà. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́. Lórúkọ yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Agbára ìwọ̀ yẹ kó bà lé mi, yà kó kúrò mi lójijì, agbára ìwọ̀ kó bà lé mi, yà kó kúrò mi lójijì, kí gbogbo owó sì mọ̀ jẹ́ ti gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Agbára tí ayé mi nílò àti ní ẹ̀mí mímọ́ rẹ ni lójijì. Olúwa, kó tún wá kúnnú mi, kó a mọ kúnnú mi ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, Gbígbòòrò kí n bẹ̀rẹ̀ sí ní gbòòrò, títayọ kí n bẹ̀rẹ̀ sí tayọ, lílékè kí n bẹ̀rẹ̀ sí lékè, ìkórè ayọ̀ ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ire rẹ ni mo béèrè fún, àṣẹ rẹ ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, agbára àti ẹ̀mí tí ayé mi nílò ni, Olúwa kó wa wọnú mi lójijì. Agbára àti ẹ̀mí tí ayé mi nílò ni, ó yá kó kọ́ mi lójijì. Ó yá gbígbòòrò, ó yá kí mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìnílò ògo, àìní gbígbòòrò kí bẹ̀rẹ̀ sí gbòòrò ní ṣíṣe rere, àìní gbígbòòrò kí bẹ̀rẹ̀ sí gbòòrò ní títa ní kẹsà, àìní gbígbòòrò kí mo ní gbogbo bó ṣe ní gbogbo lọ, àìní gbígbòòrò kí mo pọ̀ ní agbára tí mo sì pọ̀ ní agbára lọ, àìní gbígbòòrò tí mo tẹ́ gbogbo tayọ. Bàbá tó ní sọ̀rọ̀ súre sọ ayé mi, sọ̀rọ̀ àtagbára sọ ayé mi, àìsúre sọ ayé mi, sọ̀rọ̀ àtagbára sọ ayé mi. Olúwa, agbára tí ẹ̀mí tí ayé mi nílò ni, ó yá àìkọ́ wá pàdé mi. Agbára tí ẹ̀mí nílò ni, ẹ̀kọ́ akúnnù mi. Agbára tí ẹ̀mí nílò, ẹ̀kọ́ akúnnù mi. Súre sọ̀rọ̀ àtagbára sọ ayé mi. Àìkí àmọ́ gbòòrò kí mo gbilẹ̀ kí mo ta kí sì mọ́ lẹ́kẹ̀sà. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo tí bó ṣe lè lọ nínú ògo, àìní ìṣerere nípa agbára àti àṣẹ nípa ní ìmọ̀ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbàgbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tó tó ṣe rere, tó tó rógòlò, tó tó bí gbogbo àwọn oyún rere mi, tó tó mú gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ látàkókò yìí lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì àti ní ìdàpọ̀ mímọ́ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní bí wọn ní àtàlàfíà nínú ẹ̀mí gígùn àti àtìtura àti ìdẹ̀ra. Gbogbo rere mi, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ìnira àti ìdíwọ́ ìdènà kankan kò ṣe fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní mo gba agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní òjijì. Ó èyí tó tó gbàre, èyí tó tó ṣe rere, àyè tó ga tó tayọ tó lè tó lóde wọn ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, àní gbogbo oyún rere mi, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn bí ní ayọ̀ àtàlàfíà láì mú ìnira kankan dání. Gbogbo rere mi, àní mo bẹ̀rẹ̀ sí mú wá sí múṣẹ nípa agbára àti àṣẹ láì mú ìnira kankan dání àtàlàfíà. Ó nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àti ìtura àti ìfọ̀kànbalẹ̀ àti ìdẹ̀ra, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀. Ọ̀yá, àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní rògbòdò, àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní gbáre, àní tayọ, àní bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù Kristi. Àní tó pé kí ni agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tó kọjú òṣùwọ̀n, èyí tó ga tó tayọ jù, àní mo gbà lójijì, àní láti mọ bí gbogbo àwọn oyún rere mi, àní láti mọ bí gbogbo rere bá sọ, ọ̀yá fúnlẹ̀, àní gbogbo rere mi àti oyún rere mi, àní ó bẹ̀rẹ̀ sí di bí, ó bẹ̀rẹ̀ sí wá múṣẹ fún mi, àní lékè, àní bẹ̀rẹ̀ sí lékè, àní tayọ bẹ̀rẹ̀ sí tayọ, àní gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí gbòòrò, àní bùkún, àní bẹ̀rẹ̀ sí pọ̀ dípò àti bí àṣírí Ọlọ́run alààyè, àní tó àìsàn àní àpọ̀ àti òrìrì ọbẹ̀ ṣe tèmi, ìkórè àwọn ọbẹ̀ ṣe tèmi, ìgbéga ọbẹ̀ ṣe tèmi, ògo tẹ́nìkẹ́ni orí òní nù ràn mí, àní ọbẹ̀ sí dúró fún mi, orí tẹ́nìkẹ́ni òṣèré ọbẹ̀ ṣe mi, ìgbéga tẹ́nìkẹ́ni orí ọmọ bẹ̀rẹ̀ ìbílẹ̀ ìgbéga yẹn, àní àṣírí tẹ́nìkẹ́ni òṣèré mi tó ẹ̀rọ bẹ̀rẹ̀ ṣe pẹ̀lú àwọn ògo tó ga tó ẹgbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni ayé mi kún fún ìyanu àtúntò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ibi gbogbo yòówù kẹ́ lè wà, àṣẹ ni kì í ṣàbà. Ẹ bẹ̀rẹ̀ sí kóra jọ pọ̀ wá bá mi láti ọmọ tí àmì fún mi, tó pé ìdí èyí lọ́lọ́run sì gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpè mà ẹ lábẹ́ kọjá lọ mọ́ gbà wọ́n jọ wá fún mi tèlétèlé. Ayé mi kó tó àmọ́ gbòòrò nínú ògo, kó tó mọ fọ́ lógo ju fọ́ lógo lọ. Gbogbo rere mi kó mọ wá sí ìmúṣẹ fún mi ju ìwòye àti fojúsùn mi lọ. Ìyẹn nìkan kọ́, àníṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo, bí ọjọ́ àtòrùn ṣe ń yọ láì mú ní àkàndá àti ìdíwọ́ kan tẹ́nìkẹ́ni ò ṣe lè gbé pamọ́, bẹ́ẹ̀ ni ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo ti tèmi kó mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun, àìláì mú ìnira kankan àti kòrò kan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ̀yà ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ tí a mi fún mi sẹ́, àyà ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi sẹ́, àyà ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ibikíbi tí àwọn ètò àti pé ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá lọ báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gbà àwọn ọjọ́ fún mi tèlé tèlé, àyíká sì mọ kọ́ wọn lé mi lọ́wọ́. Àní ọjọ́ àti òòrùn àní yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, àní pẹ̀lú ògo tuntun pẹ̀lú ẹnikẹ́ni òṣìṣẹ́ àti dáwọn àbí ti gbé wọn pamọ́. Ọ̀yá, ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ọjọ́ àti ọ̀rọ̀ àgbò ṣe tèmi, ọ̀yá kó àmọ́ yọ tuntun, àyà kó sì mọ gbòòrò, àyà kó sì mọ gbilẹ̀ pẹ̀lú ògo tuntun lọ́tun lọ́tun lójoojúmọ́ láì sí tó àti ẹnikẹ́ni ò lè gbé pamọ́ sí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Èmi ò dábàá mọ́ pàṣẹ lọ. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tó ní àyọ̀, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin áńgẹ́lì tó ní àyọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi ní orúkọ Jésù Kristi. Mo pàṣẹ mi ò dábàá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mo ṣe àmì fún mi ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn tẹ́ sọ pé ẹ̀ ṣe tá àti ronúpìwàdà, èmi ò bẹ̀ yín o wípé kẹ́ ronúpìwàdà, ṣùgbọ́n ohun tí mo ń sọ nípa títí ni wípé gẹ́gẹ́ bí Sódómù àti Gòmórà ti parun láìsí àánú, láìsí àánú, gbogbo yín pápátá àti ilé àtọ̀nà yín ẹ parun láìsí àánú. Àwọn tí wọ́n fi Dáníẹ́lì sùn láìsí àánú ni wọ́n parun sínú ihò kìnìún àti àwọn àtẹ̀yà àtàwọn ọmọ wọn. Àwọn tí wọ́n gbé Méṣákì, Ísákì àti Abẹ́dínígò lọ jù sínú iná láìsí àánú, ooru náà ó jó wọn run tẹrútẹrú láì kú síbi kankan. Gbogbo yín tẹ́ pé a ní ìkà ènìyàn ayélujára nira tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ lọ́rọ̀ ayé mi, èmi ti gbàgbára o láti mọ ṣe, láti mọ rògbò, láti mọ tayọ, láti mọ lẹ́kìtà. Èmi ò ṣe dádúró, èmi ò ṣe dílọ, èmi ò ṣe dílọ náà mọ́. Gbogbo oyún rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi, ìrẹ́ rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí wá sí mi iṣẹ́ fún mi, ògo tẹ́nìkẹ́ni òní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Bí gbogbo yín pátápátá, mo pa ní àṣẹ, ọ̀nà jíjìn tó sílẹ̀ wà ní ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, ẹ bẹ̀rẹ̀ sí ní parun dànù láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ nílé yìí ò kì í ṣàbà àyè fún gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lọ́dà náírà fògùnjà ní ayé mi ṣe ìjẹ́ sọ pé ẹ̀ ṣe láti jáwọ́ nínú gbogbo tí ń ṣe ibi nípa ìlépa mi níbi náà, ọ̀nà jíjẹ́ àbí tòsí lẹ̀ wà ní mo pa àṣẹ mi ò dábàá ìparun òṣìṣẹ́ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ ti yẹn àyè láìsí àánú ya ẹ̀rùn dànù àti ẹ̀yin àti ilé àtọ̀nà yẹn àti gbogbo agbára yẹn àti gbogbo ìjọba yìí ní orúkọ Jésù Kristi. Àìní ẹ̀rùn dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, èyí sì fẹ́ mọ ibi tẹ́ wà, àìní fẹ́ mọ bóyá ṣe pọ̀ tó, èyí sì fẹ́ mọ kí ni àwọn ìpéjọpọ̀ yẹn. Ọ̀yá àti ẹ̀yin àti lọ́dọ̀ yín sẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lọ́dọ̀ mi. Àní àwọn tí wọ́n fẹ́ jáde lè sùn, àní àti àwọn àti ilé àtọ́nà àyè àti àtàwọn ọmọ wọn ni wọ́n parun sínú òkè láìsí àánú. Àní Fáráò àní òkun pupa láìsí àánú, èsì àti ẹlẹ́sìn àti ẹlẹ́sìn wọ́n parun sínú òkun pupa. Ó àní àwọn àkọ́bí nílẹ̀ Íjíbítì, àní láìsí àánú gbogbo wọn pátá àní wọn kú dànù láì lọ́fẹ̀ẹ́ lófo. Àní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo ẹ tẹ́ pa eré ìka ènìyàn ayọ̀ léraléra tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú ọ̀rọ̀ ayé mi, èmi ti gba agbára àti dẹ́mi mọ́ lọ́wọ́ àdáṣe, èyí tó tó ṣorere, èyí tó tó rógolo, èyí tó tó tayọ, àní láti mọ bí àwọn oyún rere àti àwọn rere mi láti mọ wá sí mi ṣe, àní bẹ̀rẹ̀ sí ní bí àwọn oyún rere mi láì múra kọjá ni, àní rere wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi láì múra kọjá ni, mo bẹ̀rẹ̀ sí lẹ́kùn bẹ̀rẹ̀ sí gbòòrò rere. Ọ̀yá gbogbo ẹ tẹ́ pé níka yọ lẹ́nu, àyà ìparun òjijì aláìsí ọ̀rọ̀ òjì báyìí báyìí, àní bẹ̀rẹ̀ sí ní run dànù láìsí àánú, àní gẹ́gẹ́ bí àní sẹ́ àwọn Sódómù ṣe run dànù, àní láìsí àánú kankan. Ọ̀yá àní gbogbo ẹ tẹ́ pé níka yọ lẹ́nu àfọ̀gùjà yé mi, ọ̀yá àní bẹ̀rẹ̀ sí dànù tó pé àti èmi àti ilé àtọ́lá gbó ṣe tèmi, àkòṣe yọ lọ́dún mọ́. Àní ẹrú dànù ẹ̀sùn ní orúkọ Jésù. Mo ní ẹrú dànù ẹ̀sùn ní orúkọ Jésù. Àní ẹrú dànù ẹ̀sùn ní orúkọ Jésù. Mo ní ẹrú dànù ẹ̀sùn ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára rẹ, ìjọba rẹ, àṣẹ rẹ, òun ni à ń fẹ́, ni èmi ń fẹ́, Olúwa, láti mọ ṣàkóso, láti mọ darí, láti mọ kọ́, láti mọ tọ́ wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ẹ̀yà sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ iná ẹ̀mí mímọ́ rẹ kalẹ̀, sọ ìmísí rẹ kalẹ̀, Olúwa, láti mọ darí, láti mọ ṣàkóso, láti mọ gbàjọ gbogbo pátá ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, ìjọba rẹ àti aṣọ rẹ, òun ni à ń béèrè fún, bàbá, àní ní àárín wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Òun lè mi béèrè fún ní àárín wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti mọ ṣàkóso gbogbo, láti mọ gbàjọba gbogbo, láti mọ darí gbogbo, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fi tóbi rẹ hàn nínú ayé wa, àní láti mọ bùkún ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ sọ nìkan wa dára gbà ní ọ̀tún ní lójoojúmọ́. Bàbá, sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, àní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní tó àwọn tó ti kọjá lọ, ẹ̀yà tó mọ̀ sọ àtagbára rẹ kalẹ̀. Ìwọ sọ kalẹ̀ lánàá, ìwọ sọ kalẹ̀ lónìí, àní tó tọ́lá àwọn tó sọ kalẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ ká tó lè mọ rí ọ ní ọ̀tún rere ju àwọn tó ti kọjá lọ. Ẹ̀yà tó mọ̀ bùkún ayé nìkan wa ní ọ̀tún àwọn tó ti kọjá lọ. Agbára rẹ títóbi rẹ mọ̀ fi hàn ní àyè àdúgbò sí mi lọ. Ògo òyìnbó kó tó bá Jésù bó jẹ́ tirẹ̀ lọ. Bàbá, títóbi agbára mọ̀ fi hàn. Ẹ̀yà títóbi agbára mọ̀ fi hàn. Ìwà láyà mọ̀ fi hàn. Bàbá tó ẹnìkan wa kọ́ mọ̀ tó ẹnìkan kó sì mọ̀ jáde nìkan wa. Kó ògo yẹn ó sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá bàbá tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé àtọ́ tó ti ṣe inú ayé mi lọ́jọ́ tòní ní rere ní ọ̀tun. Ìjẹ́ pé èyí bẹ̀rẹ̀ sí bí gbogbo àwọn oyún rere mi, ìrẹ́gbẹ́ wẹ́ẹ̀ sí wá sí mo ṣe inú ayé mi. Agbára táyé mi nílò, iná ẹ̀mí táyé mi nílò láti mọ ta, láti mọ lékè, láti mọ ṣe rere. Ìwọ sì tún yẹra fún pápátá, èmi ò tún mọ ìdààmú àti kóra àtúnṣe, ẹ̀gàn ìtìjú kò tún ṣe tèmi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé ṣe fún àwọn àṣepọ̀ tó ga tó lógo tí wọ́n tó ti ṣe ní ayé mi ní àkọ́tún lọ́jọ́ tó ní wípé kí ni àdìsẹ́ èmi gbọ́ bẹ̀ sí bí àwọn orin tí mo ní ìrẹ́pọ̀dá ọbẹ̀ sí wá sí mi ṣe, nítorí pé kí ni agbára àti lẹ́yìn mọ́ta ayé mi nílò ní àìní láti mọ bí kéèké mọ̀ ṣe wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún pápátá. Àìní láyé lè mi ó sì mọ gbòòrò sí mi mọ gbilẹ̀ sí, àìní ní ṣe rere, àìní rògòlò, àìní títayọ, àìní làlùyọ, àìní láti mọ gbòòrò sí nínú ògo, àìní ògo tẹ́lẹ̀kẹ́ lórí àrùbẹ̀ sí fún mi, orin tẹ́lẹ̀kẹ́ lórí sínú ọbẹ̀ sí fún mi, àṣẹ tẹ́lẹ̀kẹ́ lórí sínú ọbẹ̀ sí fún mi, ìgbéga tẹ́lẹ̀kẹ́ lórí nínú àrùbẹ̀ sí ní báyìí ní gbogbo ọ̀nà. Àìní èmi ò tún ṣe dágbé, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́ lọ́nà mọ́. Àìní láti mọ ṣe, láti mọ gbilẹ̀, láti mọ lékèsà ògo, ògo, ògo yẹn láti mọ ìfowópamọ́ ọgbẹ́ ìyàtọ̀ ògo ti fowópamọ́ títí àìlè mẹ́mọ̀ yẹ tí mo gbórúkọ ẹ̀ga tí mo fògo fowópamọ́ òṣìṣẹ́ bá bọ́ mẹ̀mẹ́ mímọ́ àti òbí ọgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹni tó ṣàṣepá ìrúnú ayé èmi àti ẹ̀yin ní ojoojúmọ́ ní ọ̀tun, ètò tó ṣàṣepá ètò ga tó lògùn ètò tẹ̀lẹ́pẹ́ tó ní ojú wọn ìjẹ́ pé kí ni ó ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé wa láti mú kí ewu kan kọ́mọ́ sí wọn wá. Ìyẹn nìkan kọ́, láti mú kí gbogbo oyún rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa kó máa di bíbí nínú ayọ̀ àtàlàáfíà, ìran rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa kó sì mọ wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Kò wá tán síbẹ̀ o. Nígbà tí ìran rẹ̀ bá wá sí ìmúṣẹ tán, a mọ̀ ní àṣírí ayọ̀. Kò tó tán síbẹ̀, àmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìfọkànbalẹ̀ láfi ṣe kíni, láfi mọ rí wọn, láfi mọ jẹ gbádùn wọn, láfi mọ rí wọn lò. Ògo yóò sì wọ́n jẹ́ tí wọ́n bó ti jẹ́ ti Ọlọ́run lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìjọba ọ̀run, má ṣe gbàgbé, kíyèsára, mọ túnra mú lójoojúmọ́, mọ béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́, mọ béèrè fún agbára ọ̀tun lójoojúmọ́ láti mọ lè kùnà ìjọba ọ̀run, mọ béèrè fún oore ọ̀fẹ́ àti àánú, nítorí pé kíni, kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe tí èèyàn ṣe fẹ́ pé ọ gbọ́dọ̀ mọ sa gbogbo àtàgbà láti pé, ṣùgbọ́n kò sí bó ṣe ṣagbára rẹ tó ọmọ níbi kan tó kù sí, o lè mọ̀ mọ̀, kò sẹ́ni tó lè máa ṣiṣẹ́ rẹ̀ tán. So mọ sa gbogbo àtàgbà láti mọ̀ pé, ṣùgbọ́n mọ béèrè fún àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú lójoojúmọ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti lè fi ìjọba ọ̀run ṣe rẹ̀ jẹ. Àti ẹ̀yin àti èmi ní orúkọ ti Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú, agbára àti okun àti ojúrere àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti má lè ṣèjọba ọ̀run rọ̀, láti lè délé sinmi, láti lè bọ́ káàbọ̀ káàbọ̀ ọmọdọ̀ rere. Ọlọ́run yóò dárí fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ìdíwọ́ ìdènà kò sí fún mi mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Gbogbo wa pátápátá, ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọn bọ̀ àti wọn wò wá, á parapọ̀, á pohùn pọ̀, á ṣera wa lọ́kan, á dá gbogbo ògo padà sórí aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún agbára àṣepé, fún ẹ̀mí mímọ́ àṣepé èyí tí wọ́n yọ̀dà fún ẹnìkọ̀ọ̀kan wa láti mọ bí àwọn oyún rere tí ẹnìkọ̀ọ̀kan wa ní, láti mọ mú gbogbo ọ̀rẹ́ rẹ ẹnìkọ̀ọ̀kan wa sì mú ṣe, pàápàá jùlọ láti mọ mú kí gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ ní ti bùkún ni kọ́mọ wá sì mú ṣe ní ayé ẹnìkọ̀ọ̀kan wa. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ní gbogbo ọjọ́ ayé ẹnìkọ̀ọ̀kan wa kì yóò ṣẹni tí ó tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n yóò mọ lékè, á mọ lékè, á sì mọ tàbí á sì mọ gbòòrò sínú rere nínú ògo. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láàmú yìn ọ́, láàmú gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣe gbogbo ìrìn àjò wa ní rere. Ìbùkún ayọ̀, ọ̀yá, a bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní igun mẹ́rin àgbàlá ayé, oore táyé kọ̀ọ̀kan wa ní, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí wá wa rí, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti lè fi bẹ̀ ṣeré, láti má lè pàdánù rẹ̀, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Títí láé la ó sì mọ yin Olúwa lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, fàlókè.
Amen. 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 Amen.